Ẹlẹ́dàá mi, má padà lẹ́yìn mi.
Mo nífẹ̀ẹ́ mi. How are you? See, I didn't come here to play. Please be mine forever, eh? I love you too much to be playing hide and seek everywhere. I need you to be mine forever. Please. Be my Juliet. Let me be your Romeo now. Eh, baby. I'm too real to fake it. Too real to fake it. I am your knight in shining armor. I am the only man for you. Nífẹ̀ẹ́, come on. Say something. Please.
Mo nífẹ̀ẹ́, máa dá wèrè onípọ́ẹ̀mù yìí lóhùn o, èmi gangan ni kò wò. Baby, let me love you like old man love his old.
Ẹ ẹ ẹ gbẹ́nu sàn. Òṣì. What are you saying? Wo oríkèlẹ́wà, adúmáadán, ìbàdí àrán. Ah! See eh, don't listen to this man. Ariwo ọjà lásán ni. Eh, ariwo ọjà lásán ni. Wo mí, baby, wo mí. Èmi ni kò wo.
Ta ló ń bá ta ni nájà?
Terminator.
Mo nífẹ̀ẹ́, don't mind this guy. I love you so much. Ṣé golden ring diamond lèmi mú wá? Tèmi ni kò ṣe.
Ah, wo see, mo nífẹ̀ẹ́, it is not about material things, eh? It's about the heart. I love you so much. Ah, wo mo nífẹ̀ẹ́ jù. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gan. I love you too much. Jọ̀ọ́.
Wo, o kò rò ó pé bóyá mo kọ̀ lówó lásán ni o. Wèrè wà ńlẹ̀ gidi gan.
Eh? Eh, show me what you've got. What? What? Yeah.
Hello, mommy.
Ẹ ǹlẹ́ o, o ò fẹ́ gbé call mi ni.
Mummy, ọ̀wọ́ mo ń ṣiṣẹ́ látàárọ̀ ni. Ẹ̀ ojú oorun gan ni ti jí mi, mo sáré sùn díẹ̀ ni.
Ẹ máa gbóhùn rasẹ̀, ó ń sọ̀rọ̀ bíi pé iṣẹ́ gidi kan ló ń ṣe yàtọ̀ síṣẹ́ gbẹ́gigbẹ́gigbẹ́gi léde tó ń ṣe. Wo, èmi kàn fẹ́ sọ fún ẹ ní, Ṣẹ̀rí ọmọ ìyá alájọ, ó mà ti ṣègbéyàwó.
Ṣẹ̀rí fẹ́ ṣe wedding? Ah, ṣé Ṣẹ̀rí ti dàgbà tó ẹ tó ń ṣe wedding?
Ẹ̀ ṣé kò dàgbà tó ni toró ń ṣe ṣẹ̀rí ṣẹ̀rí ṣẹ̀rí? Kò tí ì dàgbà tó ní 20 ọdún.
Mummy, ò Ṣẹ̀rí ló mọ̀ ọ́. I don't know.
Gbogbo èèyàn ni ó jọ̀wọ́ ni. Ṣó dìgbà tó ò bá ṣe nǹkan oṣù mọ́ kó tó mú ọkọ wálé wá bá èmi?
Ẹ wo màmí, tí ìdí bá ṣe tán àti ṣù fúrọ́ máa là.
Ó ti ń pẹ́ jù o. Mo fún ẹ lọ́dún yìí o, tí o ò bá fi mọ́kọ wálé wá bá mi, èmi àti ẹ á tẹsẹ̀ méjì bọ́ ṣòkòtò kan náà. Táyé ó sì Kí la sí?
Màámi, ṣé ń gbọ́ mi? Ah, màámi, network yẹn ò dá o, tẹ́ bá ń gbọ́ mi, mi gbọ́ yín o. Hello, màámi. Hello.
Hello.
After my life.
Okay. All right. Pàdé jọ̀ọ́, jẹ́ n pè é padà. Yeah, I'll call you back. I'll call you back. I'll call you back. Hello, hello. Hi.
Hello?
Hi, hello.
I was talking to you.
Oh, so sorry.
Má bínú. Bọ́lájí lorúkọ mi, but my friends call me BJ. Please, can I know your name?
Monife.
Monife.
Yeah.
That's a beautiful name.
Thank you.
Onífẹ̀ẹ́ lóòótọ́.
Àbí?
Àmọ́ ṣé mo lè nífẹ̀ẹ́? Ah, a beautiful lady like you should not be jogging alone. Hmm? Igi òréré ni ẹ́, ojú ò lè má ṣe.
Thank you.
Ṣé o mọ̀ pé premature ni mí?
Eh.
You wanna know why?
Why?
Because mo ń sáré wálé ayé láti wá bẹ́ẹ̀ ni. You see, a beautiful lady like you, tó ń mójútó fitness ẹ̀ báyìí, mo mọ̀ pé ẹ máa busy gan, okay? If you don't mind, can I get your number so that we can probably talk later? Okay, I would understand tí o bá fẹ́ fún mi ní nọ́mbà yẹn, okay? So sorry. All right, later.
Calm down now. Ilé tó ń ṣáájú ẹlẹ́dẹ̀pẹ̀dẹ̀.
Oh.
Can I have your phone?
Sure, má bínú.
It's fine.
All right.
Yeah, it's ringing.
All right.
So I'm going to save it.
All right.
Take care. Yeah?
Take care of yourself, okay?
Yeah, you too. Yeah.
Oh, ire ni mo yàn. Oh, ire. Oh, ire ni mo yàn.
Baby.
Báwo ló ṣe wọlé?
Baby, ṣé mo ti ṣe ẹ́ tí tẹ́lẹ̀ ni? Spare key mi náà ni mo fi wọlé.
O dẹ̀ ti rí obìnrin tí mo gbé sílé àbí? O ti rí nǹkan tó fẹ́ rí. Àbí how many times ni mo fẹ́ sọ fún ẹ pé tó bá ti ń bọ̀ lọ́dọ̀ mi kó máa jẹ́ kí n mọ̀?
I am very sorry, má bínú. Kò ní ṣẹlẹ̀ mọ́. BJ, mo rí message tó send sí mi, òun prank mi ni àbí?
Mo prank ẹ? Jọ, ṣé mo jọ funny bone lójú ẹ ni àbí mo jọ AYD comedian? Yeah.
BJ, stop now, o ò lè fi mí sílẹ̀ now.
Torí pé o.
Kò ń ṣàjọsọ èmi àti ẹnìyẹn, mi ò dẹ̀ ṣe é tì tẹ́lẹ̀, ó ṣe máa fi mí sílẹ̀.
Excuse me? Kí ni àjọsọ wa? No, yeah, sọ fún mi, àjọsọ tó ń tẹnumọ́ yẹn, kí làjọsọ wa?
BJ, mo ń ṣeré ni àbí?
Mo ní kó sọ àjọsọ wa fún mi torí kò yé mi, mò ń sọ fún ẹ pé mi ò ṣe mọ́, ò ń sọ ọ̀rọ̀ àjọsọ, kí làjọsọ?
Ó ṣe ní ṣe mọ́. Báwo ló ṣe ní ṣe mọ́? After tí mo ti ṣe oyún mẹ́rin fún ẹ, wọ́n á sọ fún mi pé ò ṣe mọ́.
But we both agreed.
We both agreed, but mi ò ṣe kọ́kọ́ fún ẹ, àjà níjà kọ́kọ́ ti tẹ́lẹ̀ now.
Sorry, gbogbo ariwo tó fẹ́ máa pa ẹ̀, ó ti fẹ́ máa fọ́ mi lórí, okay? Ó ti fẹ́ máa fọ́ mi lórí. Tó bá ti ṣetán, yeah? Kó make sure pé ó tilẹ̀kùn.
BJ,
Sórí tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, tí ọwọ́ yẹn bá kàn mí ní ara, ah! Ṣó rọ́wọ́ mi? Orí kàmárà rún mi, sórí bó ṣe tóbi, sórí tí n bá sọ etí ẹ, á fa ìlà sí ẹ̀kẹ́ ẹ ni o, yeah. Ó já wèrè ni. Mo ní mi ò ṣe mọ́. Ṣọ́ máa ń fi ipá, wọ́n máa fi ń báyàn ṣe ni. Mo ní mi ò ṣe. Ah! Ó dẹ̀ dẹ̀yìn lẹ́yìn mi.
Má bínú, mi ṣe tẹ́lẹ̀, má bínú.
Ṣe sórí spare key mi tó wà lọ́wọ́ yẹn, ẹ́ abẹ́ta kò sọnù. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ fi tó lé ní, ó fẹ́ fi decorate ilé ẹ̀, you can do it because I am going to change the locks, okay?
Baby, please.
Níbi ó ṣe wò, tó bá bímọ kó sọ́n baby, bí àyà baby jẹ́ ni wàá sọ fún mi.
BJ.
Kẹlẹ́dàá mi.
BJ.
Má padà lẹ́yìn mi.
Ṣe. BJ, please.
Ọ̀rẹ́ mi, bọ̀bọ́ yìí fine. Ó clean. Ó dúdú bí kóró ṣe.
Eh?
Mi ò lè parọ́ fún ẹ náà.
But ṣé kò kí n ṣe player ṣá?
Ah, ó ṣàdẹ̀mọ̀ pé wọn kì í kọ̀ yẹn sórí. But I think I'm already liking him.
I think I'm already liking him.
Yeah.
Okay. Juliet in love.
With Romeo. But Mi ò ní fẹ́ ká pè ní love nísìn. It's just like, you know. It's just like now. Ah, ah. Báwo ni mo kàn ṣe máa love up bẹ́ẹ̀ yẹn? Ẹni tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń get along ni.
Ṣe ń get along.
Yes now, mi kàn lè love bẹ́ẹ̀ yẹn.
Orúkọ ẹ̀ gan lágbára. BJ.
Ah, BJ ni o. That's my baby.
Talk of the devil.
Angel, please.
Ah.
Excuse me.
Ó dẹ̀ ní like lásán lélẹ̀.
Hi.
BJ, àwa náà ń kí yín o. No what? Ṣé o fẹ́ kó mọ ìyá ìyàwó wọn ni?
Yeah, I'm good. Ilé ni mo wà. Kò sí problem, wà okay.
Bóyá kò tiẹ̀ kán náà yẹn bẹnu.
No, ìwọ kọjá rẹ̀. Yes. No, kò sí problem o.
At all. Sorry.
But kí ló dé tó bribe Ọlọ́run náà? Ọ̀, ìwọ náà ni mò ń bá wí.
Bribe Ọlọ́run bíi ti báwo?
Ṣé o rí wípé bí Ọlọ́run ṣe dá àwọn obìnrin tó kù kọ́ ló ṣe dá ẹ ni?
BJ.
Ọ̀ọ̀, ṣé mo ṣe ẹ́ títẹ̀lẹ̀ ni?
Ó ṣe mí, kí ló ṣẹlẹ̀?
No, why tó ṣe ń pè mí BJ? Ó yẹ kó pè mí ní baby ni.
Ah! I shall just feel your body. So what do you do?
Well, I'm into real estate.
Real estate?
Mm-hmm. Yeah. Ibẹ̀ ni àwa fowópamọ́ sí o.
You know that.
How are you?
I'm an artist.
You're what?
I'm an artist.
Wow. So, celebrity ni mò ń bá sọ̀rọ̀ láti jọjọ́ ẹ̀.
Ah, calm down. Mi ò kí ń ṣe olórin o.
So, what do you do?
I paint. Mo máa ń gbẹ́gi lére. I draw.
Oh.
Yeah.
That's good. That's very, very good.
Thank you.
Ṣé o ní side hustle mi aside from that?
Hell no.
Just painting.
Yeah, just painting is not just.
Oh.
Ṣé ìwọ ní side hustle mi yàtọ̀ sí real estate tó ń ṣe ni?
But me? No, just real estate.
Oh. Okay. Are you not comfortable with my line of career?
I'm good. I don't have any issues with it. I don't. Come on. Mo lérò pé o enjoy ara rẹ.
Yeah, I had a nice time, thank you. Èmi ò ní pẹ́ dé junction tọ̀dọ̀ mi tí màá ti bọ́lẹ̀.
Junction ọ̀dọ̀ ibi tí báwo? Ah, mo lérò pé a jọ ń lọ sọ́dọ̀ mi ni.
Mo ń ṣeré àbí?
Mi ò ṣeré, ṣé o ò fẹ́ lọ mọlé ọ̀dọ̀ mi ni?
Mo máa mọlé ọ̀dọ̀ ẹ, but definitely not now.
Ah, come on now, we're both adults. Eh? Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà, ó yẹ kó wá lọ mọlé ọ̀dọ̀ mi, kò tiẹ̀ mọ ibi tí mò ń gbé.
Junction ni mo máa ti bọ́lẹ̀. That one.
Okay, ti gbọ́. I will drop you off.
In my house?
Yes.
Thank you.
You're welcome. Wow. Ọlọ́run ló ní mi ò fojú di iṣẹ́ tẹ́lẹ̀ o.
Oh, really?
Yeah, these are beautiful.
Thank you.
Olówó ni ẹ o. Because art pays, doesn't it?
Yeah, it does. It does. But you know, Èmi sì jẹ́ upcoming.
Come on, upcoming náà ló máa ń di veteran now.
Right.
Ṣé o kì í lọ tàwọn ni?
Ah, mo máa ń lọ tàwọn.
Hey, wow, this are beautiful. I must commend you.
Thank you. Thank you so much.
But come to think of it, ṣé o ní ṣe mí lálejò ni?
Ah, èmi rò pé àjọ jáde, àjọ jẹun, àjọ yó ni. Ṣé yóò máa ń jẹ lékè mo yó ni?
You have a point. That's true. Okay. I understand. Ṣé wàá wá sí mi sọ́nà?
Ah, I'm so sorry. I'm really tired. Mi ò rò pé mo máa lè sìn ẹ́. But you know.
Are we doing this again?
Yeah, sure. Yeah.
Are you sure?
I'm sure.
Because I really want to do this again. Kí ló dé tó ń wò mí báyìí?
Are you sure about us?
I don't understand.
Ṣé kò kí n ṣe pé Fáráò ẹ̀ ó kàn ń tàn mí ni? Ṣé kò ń ṣe pé torí pé ó fẹ́ la òkun pupa kọjá òun ló ṣe ń ṣe báyìí?
Mo nífẹ̀ẹ́. Mósè ni mí. Mo fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì ẹ̀ délẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ni, tí n bá nífẹ̀ẹ́, mi ní wá bá ẹ lọ́jọ́ yẹn. Wo.
Orí mi le gan-an. Ẹ má try me o.
Mo nífẹ̀ẹ́. Mo fi gbogbo nǹkan tí mo ní láyé yìí mo fi búra. I love you. And I want to love you forever.
Stop. Stop it.
What is it?
Don't tickle me. I don't like it. Stop. Stop.
Kíni?
BJ.
Eh?
O ló ń promise obìnrin.
Mo love ọmọ yìí ni. I love this babe.
BJ, o love ẹ, aya ẹ ló love. Mi believe ẹ, o love ẹ.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Kí ni wọ́n wò dá yẹ?
Mi ìwà aya ẹ, ìwọ náà ló explain aya ẹ fún mi.
Ta ló explain? Báwo mo explain? Báwo mo ṣe describe àyà? Àyà tí mi ò tí ì rí ni mo ń describe ẹ fún ẹ.
Picture.
Kíni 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 kíni, ìwọ lọ ń wo àyà ìyàwó ọ̀rẹ́.
Irọ́ mo.
Kíni? Sí ọmọ ìyàtọ̀. This baby is just different. N ti pàdé obìnrin náà.
How? Kí ló fi yàtọ̀?
Tó bá ní pé ọmọ rẹwà, mo nífẹ̀ẹ́ rẹwà.
Okay.
Mo nífẹ̀ẹ́ rẹwà, ó tún níwà.
Oh.
Tó bá tún wá wo àwọn paintings ẹ̀, oh my goodness.
Painter ni?
Painter bíi ti bó o, painter bíi ti báwo now. She's an artist.
Eh?
Artist ni.
Artist, àwọn tó máa ń draw.
Ah.
No, ṣọmọ olówó ni?
Èwo ni pé ṣọmọ olówó ni? Ṣọ́rọ̀ owó là ń sọ yìí.
Ní Nàìjíríà yìí tọ́mọ fífi gbogbo iṣẹ́ tó wà ní ayé ilẹ̀ tó lọ ń paint kiri àdúgbò.
Wọ́n fi yẹn lẹ̀, talent ẹ máa speak fún un. Àwọn tó appreciate ẹ máa ra, wọ́n máa kówó lẹ̀. Ah, ṣé o kì í rí iye millions of dollars tó máa ń ra àwọn artworks l'abroad ni? Ah ah. Owó wà ní kíní yìí.
Mo máa ń rí l'abroad. Nàìjíríà la wà.
Àwọn tó appreciate ẹ wà Nàìjíríà náà. Ah, wọ́n wà Nàìjíríà náà. Sórí ọmọ yìí mo fẹ́ fẹ́.
Gbogbo nǹkan tó ń sọ yìí, torí pé o ti like ọmọ yẹn ló ṣe ń serious báyìí.
Irọ́ sẹ́, alọ́mọ ìyàtọ̀. Ah, enough of the street.
Àti jẹun street, àti mú street, àti sùn street, àti jín street, kí ló tún kù tá a fẹ́ ṣe street? Ah, kò sọ́mọ tó wà ní street mọ́, gbogbo ẹ̀ náà láti rí yìí. It's high time tí mo settle down. Kí ni mo tún wà? Have a good job. Eh?
O fẹ́ kúrò lórí street.
Mo fẹ́ kúrò lórí street.
Lẹ́yìn ìgbà tó fi títí lẹ̀, o fẹ́ kúrò lórí títì. Ìdán. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún BJ tó fẹ́ kúrò lórí títì, bàbá gba ọpẹ́ wa. Ọlọ́run, torí pé BJ fẹ́ kúrò lórí títì, Olúwa má yẹ kó padà síbi èbí ẹ̀. Jésù Olúwa wa.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Wo ni
Mo mọ̀ ẹ́ ni, mi mọ̀ ẹ́ ni.
Kí ni? Ṣé o rò pé eré ni mò ń ṣe?
Ìgbà mi ò máa serious, ìgbà mi ò ní serious, kò yé mi.
Mo ti fi títì lẹ̀ dísìn bí mo ṣe wà yìí forever and ever, mi lè padà sọ́dọ̀ títì mọ́.
Mọ́mí títì ni o.
Ní kíni? Mo ti kúrò títì yìí. See, I gats introduce you to this baby. See, kò tiẹ̀ rí.
Kò tiẹ̀ paint mi lẹ́ẹ̀kan.
Ṣorí, BJ is very loving and caring.
Mm-hmm. Tell me more about it.
Ah, ìṣẹ́jú márùn-ún márùn-ún báyìí ló máa ń pè mí.
Ìṣẹ́jú márùn-ún márùn-ún. Tí mo ti wà níbí báyìí sí àmà tí máa lọ bí 5 minutes. Ah, fóònù ẹ̀ ń ring o.
I told you. Ah! Talk of the angel.
Really? Ìfẹ́ ìgajù. Ó yá, pick ẹ̀ kó fẹ́ sí speaker.
Ah, kí ló dé, ṣé kò sí?
Ah, ah, ṣé o fẹ́ ká bá daddy wa sọ̀rọ̀?
Abeg. Hello, baby. Yeah, baby. Bẹ́ẹ̀ ni, mò ń paint ni.
Ẹ wo nǹkan tó ń draw, kò dáa rárá, jákàjáká báyìí lórí.
Hello, baby. Má dáhùn jàre, abstract ni mò ń ṣe. Hello. Hello, babe.
Ó ṣe ọgbọ́n. O mọ̀ọ́mọ̀ ẹ̀ ń dẹ̀ kí n má bàa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ àbí?
Ṣo travel ni?
Kí ló dé?
Ṣé bíbí lo wà ó rí pé in the middle of the conversation ni phone ti cut ni?
Ah, bóyá network ní pé padà.
Sure. Ṣé wọ́n ló máa kọ́ mi kó máa pè padà tẹ́lẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ń bounce back ni.
Ẹ bóyá network ni, ìwọ náà ló sọ pé middle of conversation ló cut lẹ́kọ̀ọ́.
Ẹ bọ̀ kò kí n ṣe báyìí tí BJ bá tiẹ̀ máa excuse ara ẹ̀, á sọ fún mi pé okay, òun fẹ́ busy, òun fẹ́ sáré ṣe nǹkan.
Ó kí n ṣe báyìí tí bí ìgbẹ́ máa ṣe kí n kan. Ah ah, ìyàwó, calm down.
And then mi like eré tó bá mi ṣe lẹ́ẹ̀kan yẹn, kí ni mí nìyẹn?
Eré wo nìyẹn?
Ó ṣe máa peṣẹ́ mi ní jákàjàká, what's that?
Ah, má bínú, torí mi rí kò ṣe irú ẹ̀ rí ni.
Ẹ nǹkan téèyàn ò bá rí rí, èèyàn máa ń béèrè nípa ẹ̀ ni.
Okay, let me even check.
Kí ni?
No, mi ò rí irú ẹ̀ rí. Ah, but to be honest, this thing is cute.
Ah, ah, mo sọ fún ẹ náà, ìwọ jẹ́ kí n parí ẹ̀, tí n bá parí ẹ̀, wá rí oríṣiríṣi àwọn meanings tó máa jẹ jáde.
Wow, you're so creative.
Ẹ ṣé, ọ̀rẹ́ mi.
Ah, bóyá kí mi gan draw.
Ẹ́ o ṣe díẹ̀.
Calm down.
God bless you.
Blue.
God bless kò need.
Green.
Má worry.
Okay, I want to learn.
Má worry.
I want to learn.
Don't learn.
You don't want to teach me.
I will pass, baby.
Teach me now. You don't want to teach me.
Má kíá.
But what could be going on? Fóònù tí mo ṣe fi bá mo nífẹ̀ẹ́ sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ah. Ah. Ó máa dọ́dọ̀ repairer ni o. I can send mail sí kó tiẹ̀ kó lè mọ nǹkan tó ṣe fún mi so that kò ní wà worried. Ah, dúpẹ́ ló ti lọ báyìí. Ah. Ah. What's this? What's going on now? Mo send mail tán ni eléyìí tún bẹ̀rẹ̀ sí ní actor báyìí kọ́. Ah. What's this? Ah. What's this now? Kí ni túmọ̀ gbogbo eléyìí? Fóònù ló bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ now you? Bro.
This is nice. I see.
Ṣé muse ẹ ò flow mọ́ pẹ̀lú painting tó ń ṣe ni?
Wo, ọ̀rọ̀ PJ tí ó ti pè mí náà ni. Oh, ó ti send message mi tiẹ̀ mọ́.
Oh. Kí ló ṣẹlẹ̀?
Ó ní fóònù òun bàjẹ́ ni.
You see? Ní kó máa calm down.
But babe, you can't blame me now.
I know and I understand, but this one has come to stay.
Àmì o, àmì ẹ̀ pọ̀.
Oh yeah, reply.
Ah, mo ti reply náà.
Calm down. Reply. Tó bá ti reply, tó bá rí, á reach out sí ẹ.
Mo ti reply.
Ah, oh yeah, continue pẹ̀lú painting ẹ. Oh, okay. O fẹ́ ṣe.
Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, mo kàn ní calm down. Ah, má bá mi paint ẹ, ó ṣe gan. Bá mi mú brush yẹn.
Let me, ṣe bó fẹ́ kọ́ mi tẹ́lẹ̀ ni.
No, má worry, ah, má fi brush yẹn kankan kan o.
Green.
No, kò ní ìdí, ó ṣe.
Ẹ but wait, ó máa ń ṣe bíi pé tó bá kọ́ mi ní kíni àbí tí bá fọwọ́ kàn ó máa bàjẹ́.
Ah, rárá, ó kàn máa spoil ni, kò ní bàjẹ́.
Ó kàn máa spoil. Kò ní bàjẹ́. Ó yá, máa paint.
Babe, you are even making me uncomfortable. Kí ló dé? Ṣo fẹ́ wọnú ayé mi lọ ni? Fi mí lẹ̀.
Ẹ ẹjọ́ ẹ̀kọ́ náà, ṣé bí torí pé mo wá sí ìbàyìí ni?
You just love me.
No, I don't.
You do.
I don't.
You do.
I don't.
Ẹlẹ́gbọ̀n ẹgbà. Kò gbọ́ o.
Kò gbọ́ bí tí bá wo. Èdè wo ló fi ń bá mi sọ̀rọ̀? Ṣe bí mo gbé fún ẹ pé kò ṣe ni? Ó dẹ̀ ní kí n padà wá.
Kò sí ìfúnlẹ̀ gbèsè gan sójú ọ̀rọ̀ gba ibi tẹ́ gbèsè òjò rọ̀ ni. Bóyá àrá sán gborí ẹ̀ kọjá ni mo tú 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 mi ò rí nǹkan sínú méjèèjì o. Fún ìyọ̀sẹ̀ dùn mí jù. Ọlọ́run.
Àti fóònù àti laptop, kò sí tó rí ṣe nu méjèèjì.
Mo rí ṣe, kò ṣiṣẹ́ ni.
Tó bá rí ṣe, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ náà? Ó dẹ̀ ní orí ṣe kò ṣiṣẹ́ ní, irú èdè wo nìyẹn? Ṣé o mọ iye tí méjèèjì cost ni? Ah, all of a sudden ni méjèèjì dẹ̀ parẹ́ the same day.
Ẹ má lọ fà. Èèyàn gan sùn lálẹ́ gan, bá dàjọ́ kejì gan, èèyàn lè má jí mọ́. Ká sọ pé àwọn ilé lásán lásán.
Ẹ bó tó ṣàmà ní nǹkan tó ṣe kò pẹ́ tí mo ń lo fóònù ló kọ̀ blank, kò mi dẹ̀ rí nǹkan kan mọ́. Laptop the same thing, fáwọn mo ń lo laptop lọ́wọ́ nìyẹn náà dẹ̀ dákú tó daṣẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, mo wá mi rí díẹ̀. Sí message fóònù yẹn sá, ṣe é ṣe backup ẹ̀ sá?
Ẹ mo backup gbogbo files tó wà lórí ẹ̀.
Ẹ máa rí gbogbo message ìyẹn bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀.
Kékeré ṣé kò lè gbàgbé àbí irú kí lè lè àti fóònù àti laptop. Ha, ọ̀gá o. Yes, sir. Yeah, yes, sir. Ẹ má bínú pé èmi àti yín ò communicate láti ọjọ́ mẹ́ta yìí. Fóònù, mo mọ̀ pé tí màá máa try láti reach mi náà, fóònù mi ni ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni sir. Okay, mo fẹ́ béèrè pé time wo ni a máa pàdé láàárọ̀ ọ̀la fún inspection yẹn. Yeah, 10 a.m. is fine by me, sir. Yes, it is. All right, sir. Thank you, sir. Okay, sir. Problem one solved. Bye.
Problem two tún wà.
Ah, mi ì tí ì mọ bí mo ṣe máa dé site lọ́la fún inspection o. Ah, bọ́bọ́, mo broke gidigidi gan lẹ́jọ́ mẹ́ta yìí o. Ah.
Ṣó tó bẹ́ẹ̀ yẹn ni?
Ah, ó tó bẹ́ẹ̀ o, tó bẹ́ẹ̀ o.
Bro, èmi ń fi hàn pé ṣé kò ń ṣe pé ẹsẹ̀ girlfriend ẹ yìí kò dáa or something?
Ah, ìwọ tún dé pẹ̀lú wèrèwèrè ẹ̀ nìyí. Ẹ́ kí ló kọ ọmọ ọlọ́mọ pẹ̀lú nǹkan tó wà nílé báyìí àbí nǹkan tó ń ṣẹlẹ̀?
Má misunderstand me. Nǹkan tí mò ń try láti sọ ni pé ṣé kò ń ṣe pé torí ó ṣe Ṣaléwá, ó wá mú ẹjọ́ ẹ lọ sọ́dọ̀ àwọn àgbà just because she wants to deal with you or something? And I don't know if I'm thinking too fast, but I can slow down.
You make sense? Ọ̀rọ̀ ẹ make sense.
Torí kò tí pẹ́ náà tẹ̀ fúnra yín lẹ̀ and you know things are turning out this way. Mi ò mọ̀. Má jẹ́ ká lọ bẹ̀. Let's try to look for her. Jẹ́ ká lọ bẹ̀. Yeah.
Okay, a máa lọ bẹ̀. Àmọ́ ṣó rí matter tó wà pressing sí mi bí mo ṣe wáyé, òun ni bí mo ṣe máa dé site lọ́la.
Okay, báwo ló ṣe fẹ́ dé site lọ́la?
Ẹ máa rẹpo sí mọ́tò náà ni.
Ìyẹn ò ṣe problem náà, màá sort yẹn fún ẹ.
Torí mo gbọ́dọ̀ ti site lọ́la yẹn. Máa yí tí mo dẹ̀ fẹ́ lọ báyìí tí mo pè is one of my biggest clients.
Ó dẹ̀ ṣọ́ọ̀jù pé ó máa tẹ́wó lọ́la yẹn, ó ṣọ́ọ̀jù.
Àwọn níbi wàhálà gbé pé rọ́nà máa transfer sí ẹ.
Ṣé ọ̀rẹ́ mi ṣáà máa bá mi kọ gbogbo iye tí mò ń jẹ́, máa bá mi kọ́lẹ̀ o.
Mo ò fún ẹ, mi ìyá ẹ lówó mi fún ẹ ni.
Ó ṣe kí ni?
Mo fún ẹ lówó náà.
Odógún.
Mo sọ̀rọ̀ odógún wa. You sef don dey for me now, abi?
Ọgbọ́n. Ọgbọ́n.
How long?
Ó mọ nǹkan tó ń ṣe.
Bọ̀bọ̀, I dey with you. Everywhere go bọ̀, jẹ́ ká jọ try láti lọ wá báyìí máa bí ọmọ.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń rí bákan lójú mi. Kò fẹ́ yé mi mọ́. Can you imagine àárọ̀ yìí tí mo mú client mi lọ fún inspection ní site kan? Pé kán tiẹ̀ wò bí wọ́n like property yẹn o, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ mú nǹkan tá a ti sọ ká tó débẹ̀. Kọ́kọ́ wo ká dẹ̀ sanwó ló kù. Ọ̀rọ̀ kàn change ní all of a sudden. Lẹ́ni tó jẹ́ wípé tó bá rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú ẹ̀ máa ń dùn ni. Mo mọ iye business tá a ti jọ ṣe náà. Ajá tó wá rí ni tó máa ń jùrù tẹ́lẹ̀ wá di ajá tó rí ni tó ń gbó. Something is going on. And this is not the first time tí contract báyìí tún máa bàjẹ́ lọ́wọ́ mi. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
BJ, tọ́rọ̀ bá ti ń rí báyìí, nǹkan tẹ́mi fi hàn pé a máa ṣe ni pé let us pray about it.
Mo ń gbàdúrà.
Not you. Your own prayer fit just be like the normal prayer. Why don't you just call on your pastor? Ṣé ti pe pastor ni?
Ti pè wọ́n.
Let's do it. Let's call him. Nǹkan kan ṣẹlẹ̀ tá a mọ̀. You need to go spiritual about it. Everything kan ṣẹlẹ̀ at the same time. You know, you understand?
Kí n pe pastor?
Yeah, you need to. Tó o bá lè pè wọ́n lálẹ́, first thing tomorrow, you need to do that.
Kí mo ń dúró di first thing tomorrow morning? Pastor ti máa pè nísinsìnyí.
Tó o bá lè pe pastor sí, pè wọ́n báyìí báyìí báyìí.
Ṣé màá máa wọ̀rọ̀ ayé mi ti títí dàárọ̀ la ní báyìí?
Tó o bá lè pè wọ́n, kó pè wọ́n sí.
Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi o. Ah.
Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Hallelujah mẹ́ta.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Jésù Kristi Olúwa wa.
Ògo.
Bọ́dá Bọ́lájí, mo kí yín. Ṣé kí n má purọ́ tán yìí? Ohun tí a mú mi rí. Ẹ ti kó sínú agbami ìṣòro kan.
Hey, but kí ni Ṣàléwá fẹ́ rí gbà nínú gbogbo eléyìí báyìí?
Ṣàléwá, Ṣàléwá.
Ex mi ni.
Rárá o. Ẹni tí a mú mi rí yìí, ẹ ṣẹ̀ pàdé ẹ̀ ni. Ogun ayé arábìnrin yẹn, ó pọ̀ débi wípé kò ń ṣe ẹni tí ó yẹ kí ẹ bá sọ̀rọ̀ rárá. Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ohun tí a mú mi rí, bí ìfihàn tí a gbé sí iwájú mi, ẹ̀yin ò bá sọ̀rọ̀ lásán o. Ẹ bá sọ̀rọ̀ débi wípé ẹ tún fi àyà lu àyà pẹ̀lú ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí, ọkùnrin tí ò bá ṣetán láti di ẹ̀dùn arinlẹ̀, kò yẹ kí ó fọwọ́ kan arábìnrin yìí débi wípé ó máa gbé sílé. Àmọ́, ṣe bẹ́yìn náà mọ̀ wípé tẹ́ḿpìlì Olúwa ni àgọ́ ara yín, kí ló dé tẹ́ fi ṣe?
Pastor, ẹ ṣe jẹ́ ká wá bí mo ṣe máa wá solution sọ̀rọ̀ ayé mi náà báyìí. Ẹ́ ha, nǹkan ti bàjẹ́ jìnnà. Ẹ má jẹ́ kó tún bàjẹ́ jù báyìí lọ.
Ó yé mi. Ó yé mi. Àmọ́, ṣe rí, aláàánú ni Ọlọ́run. Ọba aláàánú ni. A máa tọrọ àánú ni. A máa gbàdúrà. A máa bẹ Ọlọ́run ni. Ṣó ti yé yín báyìí? Tí ẹ bá ti ráyè, kẹ́ ẹ wá sí church, kẹ́ ẹ ká gbàdúrà. Ká dẹ̀ bẹ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ó máa bójú àánú wò yín.
Ìwọ orí mi,
Ẹ pẹ̀lẹ́.
má padà lẹ́yìn mi. Kèrègbè tó.
Èmi ò ṣàlàyé bó ṣe ń ṣe. Ṣebí wọn náà ló sọ fún mi pé BJ ní fóònù òun bàjẹ́?
Látìgbà yẹn wá ń kọ́.
Má gbèrò ẹlẹ́mìí gbóná.
Dénìkẹ́, BJ náà bá tún ti ṣe báwọn ọkùnrin yòókù náà ṣe máa ń ṣe.
Ó lè tí sáré conclude bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé tí mi ò ṣe ní conclude?
Báwo ni mi ò ṣe ní conclude? Eh? Agbọ́ngbà tí yóò ń pè tí ò lọ tí fóònù ẹ̀ bàjẹ́. But mo ń pe BJ, fóònù yẹn ring, kò gbé ní.
But ṣó ti try láti lo fóònù ẹlòmíì fi pé ó?
Mo ti try láti lo nọ́mbà mi. Bí mo ṣe gbé báyìí tó gbóhùn mi, ó já mi dànù ni. Ṣé wọn náà ti rí báyìí? Ṣó ti rí báyìí? Jọ, irú ayé wo lèmi wáyé? Mo rẹwà, mo níwà pẹ̀lẹ́, mo níṣẹ́ lọ́wọ́. Jọ, kí lèèyàn tó fi ń jẹ́ obìnrin níwájú ọkùnrin?
Ṣòrí, à ń rọ́jú jẹ̀kọ́ ọ̀bùn lọ́rọ̀ BJ. Tó bá bèrè lọ́mí, máa sọ fún mi pé it's even too black for your skin. Ah, wo ṣòrí, kúrò ní gbogbo mood, let's go out.
Mo ń lọ anywhere.
Ó tó bẹ́ẹ̀.
Mi lọ sí.
Ó máa lọ sẹ́ẹ̀, ọlọ́gbẹ́ni dìde, kí ló lọ bó? Go and dress up, let's go. Wo pa BJ tì, ah, ọmọ yẹn kò fit ẹ, kò fit ẹ.
Kò rí bá mi ṣe ire mọ́ mi lórí.
Lọ múra kó jẹ́ ká jáde lọ.
Torí mo mọ̀ pé ire ní tèmi. Oh, ire ni mo yàn.
Mo nífẹ̀ẹ́. Ṣé mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ní? Mo kí ló ń ṣe ẹ̀ náà?
Ó ti sú mi ni.
Ẹni egun lé kó máa rọ́jú. Bó ṣe ń rí ara ayé bẹ́ẹ̀ ló ń rí ara ọ̀run.
Kí ni ìtumọ̀ yẹn sìn?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ṣé gbogbo problem tó rò pé o ní, bó ṣe ń jẹ́ kó dàbí pé ó tóbi, òun lóye máa tóbi lójú ẹ̀. You're actually bigger than your problems. You know what? Mo fẹ́ sáré dé restroom. Kí n tó padà dé, make sure pé o ti ń jẹ oúnjẹ. As a matter of fact, make sure pé o ti fẹ́ jẹ chicken ìtàn. And I'm not even joking. I'm coming.
Fine girl. Kí ló dé tó dá jókòó? Mo like nǹkan tó fi sáyà o. Ah, wàláì, mi ò fẹ́ máa lọ fà. Mo fẹ́ ká máa jẹ sára wa. Kò yẹ. Nǹkan tó gbé sáyà yẹn, ah, mo fẹ́ máa tọ̀ wò. Nǹkan tó gbé sí irú èmi báyìí mo lè máa tọ́jú ẹ̀ náà. Baby girl, mo bá sọ̀rọ̀ náà, fine girl. See, má lọ ro o, mo lówó lọ́wọ́, everything wà. Orí mo ṣe mo kàn ní dress casual fún ẹ lẹ́yìn Ọlọ́run wa. Ah, ah. Fine girl, how far? Mo like ọ̀rẹ́ ẹ̀ gan-an, mo lè fẹ́ máa jẹṣẹ́.
Ah!
Ṣé gbogbo àwọn big mama jama, àwọn nǹkan tó gbé sáyà yìí, mo fẹ́ máa tọ̀ wò. Ah, ah. Eh, my bad, my bad, má bínú. Tí bá ti rí àwọn nǹkan báyìí, mo máa ń lose control ni. Dámiláre lórúkọ mi. And I really like your friend.
Jọ, ṣé ó dẹ́ ẹ lójú pé o fẹ́ kí Ọlọ́run ọba kó dẹ́ ẹ láre?
Ọlọ́pàá, ewo ń tèpè báyìí, mo ní mo fẹ́ máa jẹ ṣọ́ọ̀rẹ́ rẹ̀ kó lọ́ fà náà.
Get out. Orí ẹ̀ burú ni.
Ṣé mi ò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Bí ṣe máa máa fọkùnrin ṣakọ nìyẹn o. Tílẹ̀ yín bá ti ṣú, ẹ wá máa wá orí òkè wèrè kan lọ.
Ilẹ̀ yálàyà ọkùnrin kan gba bàbá bàbá lákù bàbá yálàyà ẹ ló máa ṣú.
Ilẹ̀ ẹ̀dẹ̀ máa ṣú last last ni.
You dey mad, you dey craze. Olórí burúkú olóṣì.
Let's go, please.
Ah, can you imagine? Idiot.
Yes? Yes?
Ọ̀nà mi láyé kọjá sí ire.
Tani?
Ìgbìyànjú mi kàn má ṣe já sásán. Ìrìn àjò mi lálẹ́ mi Já sáyọ̀. Ìrìn àjò mi.
Sir, orí ń fọ́ mi. So, ara mi fẹ́ fà díẹ̀. In fact, mo ń lòògùn. Mo fẹ́ wọlé lọ sùn ní ẹ̀kan lẹ̀kùn yẹn mi tí ẹ mọ̀ pé yìí ni.
So, lọ́rọ̀ kan, kí n jáde nílé tí mo fowó mi kọ́?
Ah, rárá o, mi ò sọ bẹ́ẹ̀ sà.
Mo nífẹ̀ẹ́. Kí ni gbogbo àwọn tó kójọ gbogbo ìranú yìí láì ṣe gbàlẹ̀ eégún? Ẹ́ kí ló fẹ́ sọ lémi dì yìí? Ha! Ah, ah. Hey. Àti pé jọ o, ìjọ́ wo gangan ni mo fẹ́ rí ọwọ́ ẹ lórí ọ̀rọ̀ owó ilé yìí?
Láìpẹ́ sà.
Láìpẹ́. Mo ti mọ̀ pé ohun tó máa sọ náà nìyẹn. Láìpẹ́, láìpẹ́ ló sọ oṣù kan, oṣù 2, oṣù títí doṣù karùn-ún. Ó ń lọ bí oṣù 6 ń sìn tó tún ti ń gorí ẹ̀. Another one tó ti fẹ́ due nìyẹn. Mo nífẹ̀ẹ́, what are you doing? Mo nífẹ̀ẹ́. Nílé ayé, ẹni tí ò bá tó gẹ̀lẹ̀tẹ̀ kò gbọdọ̀ máa mí fẹ́ẹ̀ fẹ́ẹ̀ fẹ́ẹ̀. Tó ò bá tó independent woman ṣe, wá dé orí. Yes, wá ọkùnrin kan sí ilé ayé ẹ. Because kò ní jẹ́ pé ọkùnrin wà nínú picture ohun tá à ń sọ yìí. Àkọ́kọ́ náà, ó máa rí owó two bedroom apartment san, kò ní burú fún títí débẹ̀. Tí ó bá wá burú fún, ọ̀rọ̀ èmi àti ayéra wa ọkùnrin sọ́kùnrin, mi ní tí sọ̀rọ̀ pẹ́ mẹ́ta tó ń fún ẹ tí máa kó kùn lé mi, torí ara máa tì í. But ẹ̀yin obìnrin, ara ò kí ń tì yín láti máa bẹ̀bẹ̀, láti máa ra wẹ́ẹ̀bì, because you people ẹ believe pé ẹ rójú àánú. Ẹ̀bẹ̀ yìí ló ń bẹ̀, òun ra wẹ́ẹ̀bẹ̀ oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù karùn-ún báyìí. Wá nǹkan ṣe. Mo nífẹ̀ẹ́, wá nǹkan ṣe. Sórí tí iṣẹ́ yìí tí ò bá gbì ẹ́ ní boyfriend. Yes, wá boyfriend. Àwọn tí ò tó ẹ, wọ́n ń ṣe, kí ni wọ́n ń ṣe? Ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ máa kọ́ ẹ, àṣọ bí máa survive ní. Come on, you have the marketing potential. Ìtọ́kùnrin wá wá boyfriend, ọkùnrin á lówó, á help ẹ. Ah, má jẹ́ n padà wá bí o. Má jẹ́ n padà wá bí, tí n bá padà wá, kò ní funny o. Gbogbo tí mò ń rò mọ́ ẹ lára tẹ́lẹ̀, mi ní rò mọ́ ẹ lára o. Màá wọ́ ẹ ní o, màá da gbogbo ẹrù ẹ síta. So alert ni kò jẹ́ kí n rí o. Ìjọ tó bá ti rí mi tí mo padà wá bíbá, wàhálà ni. Mo dẹ̀ fẹ́ renovate ilé, gbogbo àjà ló ti jìn yìí. Mo fẹ́ change ilé sí POP. Ṣé ìgbà tó o bá sanwó ilé, báwo lórí ṣe máa wúyàn láti change ilé sí POP fún ẹ? Màá change ẹ sí POP, màá change ẹ mọ́ ẹ lára, màá gbé èèyàn míì sílé mọ́ ẹ lára, á lé ẹ dànù. Ó wá nǹkan ṣe o. Ó wọ́kùnrin sí gbèsè ayé ẹ. Nonsense.
Tani? Hello, màmí, kí ló dé? Kí ló dé? Ah, ṣé fẹ́ pa mí lórí ọ̀rọ̀ ọkùnrin ni? Ah, ṣé sì máa lọ ilé ọkọ, ṣé mi lè gbélé ayé ni? Kí ló ṣẹlẹ̀?
Tí ẹ ní sùúrù, ní sùúrù, gbọ́ nǹkan tí mo fẹ́.
Ẹ wo, èmi gan fẹ́ gbọ́, mo fẹ́ mójútó iṣẹ́ mi. Mo fẹ́ mójútó iṣẹ́ mi, mo fẹ́ lè rọ́wọ́ mú lọ sẹ́nu.
Ah, tí bá ti pè ẹ́, wàá múra kókókó. Ṣọ́rọ̀ kan ni mo tiẹ̀ fẹ́ sọ, bí n bá tiẹ̀ sọ yẹn kọ́ ni mo kọ́kọ́ fẹ́ sọ báyìí.
Màmí, màmí, gbogbo ẹ̀ ti sú mi. Ó ti sú mi, ó ti sú mi, màmí. Ewu, màmí, màmá bá yín sọ̀rọ̀ later. Màmá bá yín sọ̀rọ̀ later.
Hello, hello, sir.
Hello, ma.
Well done, bros.
Good afternoon, ma.
Hello, sir. Hello, sir.
Are you an exhibitor or a collector?
I'm an exhibitor.
Oh, sorry. Exhibition closed few minutes ago.
Sir, I know I'm late. It was traffic, and I can explain to you.
Sorry, ma. There's nothing I can do, please. You can go.
Sir.
Thank you, ma.
We can solve this amicably between ourselves. Sir? Hello, bros. Bros, say. Ah.
Ta ni mo fẹ́ ro tèmi fún?
Bros.
Oh, ta ni mo fẹ́ ro tèmi fún? Ẹlẹ́dàá mi gbà mí.
Mo ti fẹ́ rí báìkì báyìí.
Oh, ìwọ orí mi gbà mí.
Báwo ni wọ́n ṣe wá ṣe tó fi sùn?
Kò tiẹ̀ yé mi náà. Exhibition tí mo ti rò pé ibẹ̀ ni màá ti pàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn tó máa Fèmí náà lọ́wọ́ sókè ìdí iṣẹ́ ẹ̀. Ẹ́ àbí gbogbo à ń ta artwork ní 25,000, 15,000 yìí, ọjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Ó dẹ̀ rò pé ó máa ń sọ fún mi ní wípé owó wà lórí iṣẹ́ yìí.
Owó wà ń bẹ́ẹ̀. All I need is just one breakthrough. Sórí breakthrough ẹyọkan yẹn tó bá happen by, mo lè ta artwork ẹyọkan 100 million. Lọ́hùn.
Bó ṣé wọn kì í pick artwork tiẹ̀ ni?
Mo ò mú lẹ́ exhibition rí ni. Mo ò mú torí ẹ̀ lórí gbogbo ẹ̀ ṣe pọ̀ ńlẹ̀ báyìí. Eh? And that's why tèmi náà ṣe gbìyànjú pé okay, kí n máa lọ sí exhibition déédéé, kí n máa lọ gbogbo gbà.
Ó ní í sìn landlord wà lọ́rùn ẹ̀. Mọ́mì náà ń béèrè owó gan-an. Ìwọ fúnra rẹ̀ ó ní ìdòwò.
Ah, mo need owó. I need a lot of money.
Hey, babe, ṣé ò ní compromise báyìí?
I don't understand.
Fúngbà díẹ̀ ni kó ṣe pa àwọn eléyìí tì náà. Kó lọ wáṣẹ́ oṣù. Don't get me wrong. Mi ò ní kó give up.
Ẹ kí wá ló ń sọ?
I'm just saying that ajá tó bá lẹ́ni lẹ́yìn ló ń pọ̀ bọ̀. Tí a ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ la ṣe máa ń rí. Ṣorí iṣẹ́ tó ń ṣe yìí, ó need financial support. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, wá pátì, wá lọ wá nǹkan ṣe. Tó bá dẹ̀ ti wà all right, you come back to it.
Can you stop talking already?
Ah.
Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ rí ẹ bá wí. Àwọn eléyìí ni mo rí bá wí. Torí mo gbé yín sórí. Mo gbé yín sórí bí àwọn ará àṣáájú ṣe gbé yín sórí tẹ́ ẹ̀ dẹ̀ gbé wọn. Kí wá ló dé tẹ́ ẹ̀ gbé èmi? Dénìkẹ́, jọ̀ọ́, kàn sáré yá mi lówó díẹ̀ kí n kàn fi guide jọ. Má worry, màá try láti dá padà.
Ah ah, wait. Ròrò. How far? Irọ́ ni o. Mm-mm, má prank me, má prank me. Are you serious? Ah, ó máa ti wá Naija náà mà nìyẹn. Oh, that's good. I'm coming. Rotimi, ó tí change. A ní kò fi ṣìnà sílẹ̀. Ìwọ ló mọ̀, I'm coming. All right, see you soon.
Ẹ jọ̀ọ́, ṣé TF ló fẹ́ ṣe fún mi?
Babe, ṣé rántí cousin mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yẹn?
Mi ò rántí.
Rotimi tó wà US.
Oh, eh.
He's around.
Okay.
Ó yá, jẹ́ ká lọ múra, jẹ́ ká lọ ganu sí i.
Bọ̀bọ́ mi ò wá interested, bá mi ṣe transfer tó fẹ́ ṣe fún mi.
Kí ló mí pé kí ni ìwọ ṣe máa ń gbèsòrò tiẹ̀ sórí all the time báyìí? Ah, tí ẹ̀ pátì sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ ká lọ ganu sí lọ́dọ̀ cousin mi.
Mi ò ganu sí i.
Ó máa ganu sí.
Ah.
Ó máa ganu sí.
Ẹ káàsán wọn.
Ẹ káàsán.
Tálẹ̀ bèrè mọ́.
Rótìmí.
Rótìmí, ẹ wọlé. Ibẹ̀ yẹn.
Oh, okay. Let's go.
Thank you.
Yeah, very fine. Where are you? My Roro! My Roro! Wow, so good to see you.
Look at you.
Àbúrò bẹ́ẹ̀ lára mu, look at you, so fresh.
You can say that. You can say that. You can say that.
Ọmọ, mo ṣe ti tó wọ̀ yìí o. Ah, ah, you're sure ọmọ.
Chill. Ọmọ Naija gan bá ọ lára àwọn tó bá gbọ́ melanin popping, skin ẹ̀ kan sparkle kan shine. Ṣé wọ́n sọ pé weather Naija hot ni èmi ò rí lára ẹ̀ o.
Irọ́, kò tí ì fresh tó ìwọ jẹ́ kí n lọ síbẹ̀. Mo máa wà pàjù báyìí lọ.
Ọmọ kò easy lọ́wọ́ yẹn náà. Hi.
Hello.
Adenike, oh, there's a proper introduction.
Okay. Mo nífẹ̀ẹ́. Meet Rotimi, cousin mi olórí gbèsè.
Má dá lóhùn.
Fine.
It's nice to meet you.
The pleasure is mine.
Okay. Kí ló bá mi mú bọ̀?
Ah, nǹkan tí mo bá. Please come in.
It's fine.
Not bad. Okay, mo tún fẹ́ check nǹkan kan nínú car because mo feel pé gift tí mo fún yín kò tí tó because ìwọ nìkan ni mo bá ra ilé wa, mi ò mọ̀ pé máa mọ̀ rẹ̀ dání, so jẹ́ kí n check nínú mọ́tò bóyá I still have more things.
I trust you.
Thank you.
So I'm
No problem.
Okay.
Yeah. Thank you.
You see, that's why I love you.
Ah, Denike.
My cousin is so nice.
I know. But cousin yìí funny gan ṣá o. Ṣé torí pé èmi tóbi ló ṣe fún mi ní perfume tó tóbi tó wá mú perfume size tiẹ̀ tó gbélé wọ̀ lọ́wọ́?
Ìbú ara ni.
No, mi bú ẹ. I'm just saying.
I go take and rub body.
Má bínú.
Sórí Rótìmí tó ń wò yìí, nígbà táwa ń kékeré, a máa ń jà ní always.
Why?
Ìjà wa náà kò dẹ̀ kí n jù lórí pé who is older than who.
Ah.
Ṣé mi mo dàgbà jù, ṣé wọ́n ló dàgbà jù?
Ṣojú ẹ lọ ni.
Actually, mi ò mọ ẹni tó dàgbà jù náà àwọn méjèèjì títí tí mọ̀mísí mi fi kú.
Okay.
But mọ̀mísí ẹ̀ máa ń try láti sọ pé ó gba 1 year lọ́wọ́ mi, but èmi ò gbà o because mo rí birth certificate ẹ̀. Mo dẹ̀ rí i pé same year, same month lọ́jọ́ bí àwọn méjèèjì. As a matter of fact, mo gba one day lọ́wọ́ ẹ̀. Although ó sọ pé òun mọ̀ọ́mọ̀ change age òun gbà tó ń fẹ́ travel ni, but still mi ò gbà. Ìjà yẹn àjọ máa jà títí láì we are age mates.
Ah, ọmọ kan mo máa ń wonder bí mọ́mí ṣe gbé oyún ẹ̀.
Kí lẹ rí?
Ah, because ó stubborn gan ni o.
Mo stubborn.
Is it truth?
For your mouth.
Ọ̀ya, ẹ má bínú ma. Má bínú.
Denike.
Eh?
Jọ̀ọ́ jẹ́ kí n rẹ̀.
Okay, mo ń bọ̀.
Ah, okay.
Jẹ́ kí n tètè lọ bá wàhálà ẹ̀ pọ̀.
Okay, bọ̀ ṣé kò sí?
I don't know. What's that?
Mi sọ anything, kò sí problem now.
Mi sọ anything, kò sí problem. I'm coming. Sweet cousin! Oh. Mr. Rote, kí la rí gbọ́?
Nǹkan tó ń rò yẹn náà ni.
No way.
Ah, ah, kí ló dé?
Mo nífẹ̀ẹ́ òkè iṣẹ́ ni tó lè tán.
Kí ló mean? Mi ò fẹ́ tán ọ̀rẹ́ ẹ̀ náà.
O ò fẹ́ tán ọ̀rẹ́ mi.
Eh.
Ìwọ. Ròórò. Ròórò ròó. Player ní ẹ bọ̀bọ̀.
Pẹ̀lẹ́ o, coach. Bá mi bọ́rẹ̀ ẹ sọ̀rọ̀ jọ.
Mi ò lè bá ẹ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ until tó bá fi ẹnu ara ẹ sọ intention ẹ sí fún mi.
Okay, mo love ẹ.
O love ẹ. Àbí àyà ẹ ló ń pe mu wá, mu wá, mu wá fún ẹ?
Honestly, I love the endowment.
Ẹhẹ́n.
But it's more than that.
Oh.
I like her person.
You like her person?
Eh.
Jọ, ṣé lẹ́nu tá fi rìn láti géètì débi báyìí ń sìn, òun ló ti mọ̀ nípa personality ẹ̀?
Denike,
Ó fi òpó mọ̀ mí ni, but ó tún mọ̀ mí tó. I have a gift. If I'm gonna like someone, 5 minutes is enough for me. And if otherwise, 5 minutes is okay.
Rotimi, sórí mo nífẹ̀ẹ́ tó ń wo yẹn, she's a very nice girl, and àwọn ọkùnrin ti fi ojú ẹ̀ hàn oríṣiríṣi. Mi ì dẹ̀ fẹ́ kí wọn náà join league àwọn ọkùnrin burúkú yẹn.
Mi ò lè betray ọ̀rẹ́ ẹ, especially when you are my alárinà.
Think about it. Ronú dáadáa, ronú sí dáadáa. Wọ́n pé mo mọ̀ ẹ́. You know say I sabi you wella. Mo mọ̀ ẹ́ o.
I really do like your friend. Believe me, mo like ọ̀rẹ́ ẹ
You like her? You like?
I'm serious. Do you think I'm serious?
Ah, wo bó ṣe ń ṣe serious. Aṣẹ́wó dey your eye.
Ha! Ó gbèrò o.
Rotimi ti fall in love pẹ̀lú ènìyàn.
Ó ṣọ́?
Mo ṣọ̀pá ṣòro. One thing about him, òun ni pé wà brutally honest.
Ìwọ náà kúkú mọ̀. Ó mọ bí gbogbo wọn ṣe máa ń ṣe o.
Má worry. Ṣòro òun èèyàn tèmi ni. Mi ò ní la ojú mi sílẹ̀ kó ṣe anyhow, má jojú ẹni, so má worry. Kò tí ẹ lè try. My wife. Our wife. Wo, mo ti di ọkọ ẹ ọlọ́gbẹ́ ni.
Ìwọ àti ta ni?
Wàá respect me.
Jọ́, nítorí Ọlọ́run.
No, Sister Denike. Iye ọkọ mi, ojúlóge. Ẹsẹ̀ bàtà.
Mi ò tó bẹ́ẹ̀. Ṣe yánmayànmá kẹ̀.
Nǹkan tí gbogbo ẹ̀yin ọkùnrin máa ń sọ nìyẹn. Tọ́wọ́ yín bá tẹ ikú idà tán báyìí, ìgbà yẹn la máa mọ̀ pé irúkú kan ló pa bàbá yín.
Well, I can't speak for others, but for myself. But èmi ní tèmi o, mi ò lè dá ẹni tèmi.
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Báwo lẹ̀yin ṣe yàtọ̀ o?
Àkọ́kọ́, mo ní philosophy pé nǹkan tí mi ò bá ní jẹ, mi ò gbúdọ̀ fi run mú. Ẹ̀ẹ̀kejì, mo understand ilé ayé débi pé ẹni tó bá tọ̀yàn nípasẹ̀ ọkàn àbí ìfẹ́, onítọ̀hún ṣépè fúnra ẹ̀ ní. If I don't love you, I won't be here. Bàbá ń bá rí ẹ, Dénìkẹ́ tó ń wò yẹn, tí n bá fi lè dà ẹ́, kò ní jẹ́ ráyé gbé. Because ó pè mí kọ̀kọ̀, ó pè mí bàbá, ó bí mi dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ jẹ́ kó yé pé ìfẹ́ ẹlẹ́yẹlé ni mo ní sí ẹ. Nínú òjò, nínú ẹ̀rùn, till the end of time.
Ẹnu dúró fún. A ti gbọ́ o.
So, tell me more about yourself.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ lórúkọ mi.
Of course.
I'm an artist and mo máa ń gbẹ́gi lérè. Ah, mi ò dẹ̀ kí n ṣe oní wàhálà.
Art. Yeah. Oh, yeah. Dénìkẹ́ sọ fún mi, ó sọ fún mi pé o máa ń paint, pé o dẹ̀ máa ń carve náà. I'm a nurse.
Nurse?
Ó wò pé irú iṣẹ́ wo ni ọkùnrin bíi tèmi ń ṣe, like pé ọkùnrin tó ń ṣe nurse, àbí? Iṣẹ́ ẹ máa jáwó gan lọ́hùn yẹn.
Mo mọ̀.
So ó mọ̀ ọ́. Mo nífẹ̀ẹ́. Tell me your plan in the next 5 years.
Ọdún 5 lọ́hùn lọ́hùn. I just want to be alive first.
Deep. Olùdẹ sọ pé kí n máa ṣe é lálejò ẹ̀.
Olùfẹ́ rí mi. Mo dẹ̀ ti wá. Ó dẹ̀ ti rí mi. So jẹ́ kí mi tètè wá máa lọ. I have to be on my way.
A goodbye kiss.
Rárá o.
But we are dating now.
Kissing, necking, smooching are recipes of lovers in love.
Dating. Ah, ah. Ṣé àti asáré débẹ̀ yẹn ni?
I literally poured my heart out through those words that I said to you.
I need assurance.
What assurance?
Ǹlẹ́ o, bàbá ọkọ mi.
Yes, ma.
Wọ́n ní Rótìmí ló kọ rẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ni, ma.
Ọ̀dà. Wọ́n wá nílùú èbó ló ń gbé.
Bẹ́ẹ̀ni, ma.
Àmójú tèmi rí àtọ̀hún yìí kọjọ́ tẹni tí ń gbé ìlú èbó.
Mọ́mí, ọmọ ọkọ Yorùbá ni mí mà. Kò wá síbi tí mo lè máa gbé láyé mi, mi ò lè ever gbàgbé lé.
Ah, yóò dáa fún ọtí ọ̀pọ̀.
Àmín ma, àmín ma.
Ẹ̀ bó ṣe yẹ kó rí náà nù. Ọmọ àlè Yorùbá ní máa ṣe hain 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 kó tó sọ Yorùbá. Bó ṣe yẹ kó rí náà nù. Tó, Rótìmí.
Ma.
Ṣé o dúró ti ọmọ mi títí dọjọ́ ogbó?
Láti bẹ̀rẹ̀ dópin ma.
Ọ̀dà. O ṣé, mo dúpẹ́. O ní dààmú.
Àmín ma.
Ẹni tí ń bá ń yá kì í pẹ́ mọ́. Nígbò la ṣe mọ̀ mi mọ̀?
Ah, màmí.
Ní tí mo béèrè ohun tó pọ̀ sí ọ̀dà ni. Mò ń bẹ́ àbí? Á sàmùgbà tá a ṣe mọ̀ mi mọ̀ ọ́. Àbí kí ló yí kàn lẹ́yìn mọ̀ mi mọ̀ ọ́? Ká sì mú ìyàwó délé ọkọ, ká bomi sí lẹ́sẹ̀, kó sì wọlé, kó kẹ́rù ẹ̀ kó wọlé, kó mọ bọ́kùnrin, kó mọ bóbìnrin, kí n máa gbẹjọ́ lọ́tùn, máa gbọ́mọjọ́ lósì. Èyí tó ṣe, ọ̀, ó dáa, mo ti dákẹ́. Àbí? Bó ni?
Mọ́mí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti ìyàwó mi máa sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tá a bá conclude sí, a máa jẹ́ kẹ́ gbọ́ ma.
Ó sì òjì bàbá ọkọ mi, ìyẹn ò tẹ́ mi lọ́rùn báwọn. Ẹ má wàá jẹ́ ọpẹ́ o.
Ah.
Bẹ́ẹ̀ ni, bí èèyàn bá pẹ́ lórí mi, èsì kéèsì máa bá yàn bẹ́ẹ̀ ni.
Màmí, ó ti sọ̀rọ̀, ó sọ pé tó bá ti yá, òun máa jẹ́ kẹ́ mọ̀, a máa jẹ́ kẹ́ mọ̀.
Mo ti gbọ́. Mo ti gbọ́, mo tún ń sọ̀rọ̀ jù. Má bínú, ọkọ mi, má bínú. Mo nífẹ̀ẹ́. Ọkọ mi, bó o ní owó oògùn mi ńkọ́?
Ah, màmí.
Ọ̀ọ̀, ọ̀ọ̀. Ṣé n tí mo béèrè ń tún ti pọ̀ jù ni?
Owó oògùn wo ni?
Owó oògùn tí.
Màmí. Ah, màmí. Màmí.
Mo ti gbọ́, mo ti gbọ́. Èmi máa ti gbọ́, mo máa ti dákẹ́. Èmi ti gbọ́ o.
Ta ni man àbí bọ̀bọ̀ tó yà síbí?
This is the young Samuel Ajayi Crowther.
Oh.
You know his story, right?
Of course. The legend Ajayi Crowther. Eléyìí tó translate Bible sí Yorùbá.
Story yẹn nìyẹn.
But dúró, kí ni ti candle tó tún draw síbí? Àbí ṣé candle kan lélẹ́yìí ni?
Candle ni. So now this is Candle in the Wind.
Candle in the Wind.
Yes. Ó mọ̀ pé ìmọ́lẹ̀ níyì lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n bí ìmọ́lẹ̀ ṣe níyì tó, ó gbọ́dọ̀ wà níbi tí kò sí atẹ́gùn tàbí ìjì tó ń jà kó tó lè function properly. Nǹkan tó bá wá mú candle yìí bọ́ sí inú atẹ́gùn tàbí ìjì, ó lè má pẹ́ o.
Ah, ọ̀gá o. Well, babe, àwọn artwork ẹ yìí, wọ́n make sense ju kó má make tangible money lórí wọn lọ.
Ṣòro, wàhálà tí artist àti art ẹ̀ máa ní nìyẹn. The name comes first.
And then the fame. After the fame comes the breakthrough.
Okay.
Ṣòro ká ní pé èmi náà ti ní orúkọ ńlá tí mo ti di gbajúgbajà nídìí iṣẹ́ yìí ni. Irú artwork tí mo tà ní 25,000 lánàá yẹn, mo lè tà ní 2.5 million.
Òótọ́ ló sọ. What if I sold them on your behalf?
Èmi ò ní fẹ́ ta iṣẹ́ mi fẹ́ni tí ò mọ value ẹ̀ o.
Èmi náà mọ̀ pé ẹni bá mọyì wúrà, òun là ń tà fún. Ó mọ̀ nǹkan, jẹ́ kí n bá ẹ bá àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan sọ̀rọ̀ ní US.
Oh, mean it?
Of course, mo mean ẹ. Okay. So, mo máa send àwọn eléyìí sí wọn. A dẹ̀ máa wá máa expect láti gbé sí ayọ̀ látọ̀dọ̀ wọn.
Thank you very much. Ṣé gan.
You're welcome.
Yeah. No.
Babe, now.
Rárá sẹ́, rárá.
Oh, kí ló dé now?
Rótìmí. Baby. Baby now. Eré gbogbo dalẹ́ ọjọ́ ìgbéyàwó wa.
Ẹ but wait, kí ló funny sí ẹ ń sìn?
Ah, ah. Níbi táyé lajú dé ń sìn, kóbìnrin kan máa sọ pé a lè fẹ́ kọ́ túra wa lọ́ọ̀lẹ̀ jẹ.
Ṣé bó sọ pé o love lady dénúdénú?
Mo nífẹ̀ẹ́ náà. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní tẹ̀lé lọ sọ́dọ̀ mọ́mísí ẹ̀.
Ẹhẹ́n, ẹni tí wọ́n bá ń gbé ìyàwó bọ̀ wá bá kú kí máa ń garùn.
Dénìkẹ́, kí ni ìwọ náà tún ń sọ yìí?
Rótìmí, ṣòro tó bá jẹ́ pé lóòótọ́ ló love lady bó ṣe claim, ìwọ náà ní sùúrù títí tó máa fi fẹ́ náà.
Oh, ire.
Of course now.
Ọ̀nà mi
Ah, the least we can do pẹ̀lú àwọn artwork here is $2,000 each.
láyé
Yeah, right. Yeah. I have seen and felt the work. Oil on canvas. Okay. All right. And I will ship them to you. You can discuss with your client and revert to me. All right. Okay. Yeah. Bye. Oh, dẹ̀ sọ̀rọ̀.
Baby, má bínú. Mo ń try láti mọ iye tí $2,000 máa jẹ́ náírà ni. Ń bọ̀, hold on o. That's 2,000 times kí ni ẹ̀ náà?
1,005 something like that.
Thereabout.
Yes.
Baby!
Yes.
Thank you. Thank you so much.
Yes. Yes, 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 yes.
Ìwọ orí mi, má padà lẹ́yìn mi. Kèrègbè tó fọ́ má dẹ̀yìn lẹ́yìn odò. Kò rí bá mi ṣe, Sí ire. Ìgbìyànjú mi kó má ṣe já sásán. Ìrìn àjò mi lálẹ́ mi kó já sáyọ̀. Ìrìn àjò mi Ẹlẹ́dùmarè kó má ṣe já sásán. Mo tẹ́wọ́, mo bẹ̀bẹ̀.
Babe!
Yes?
Babe!
Yeah?
Wọ́n ti sanwó ẹ̀.
Owó kí ni?
Wọ́n ti san $2,000. Owó artwork ẹ.
What?
Yes.
$2,000.
$2,000.
$2,000.
$2,000.
Are you kidding me? Oh my God! Irọ́ ni.
Yes.
Irọ́ ni.
Yes.
Irọ́ ni.
Yes.
Irọ́ ni.
Babe.
Eh?
You are now $2,000 rich.
Ẹ̀rọ náà máa jẹ́ tí wọ́n ṣe sí náírà.
Mo ti ń ṣe alábàápàdé ẹyẹ nínú igbó, àmọ́ tọkẹ́ yàtọ̀. Tó ń bá sọ fún mi wípé ìfẹ́ dùn tó báyìí, màá má jiyàn, màá nírọ́ ni. This is me appreciating you for your unconditional love. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ wípé mi ò ní kọjú ẹ sórun alẹ́.
Speaking of that, ìgbà wo la máa ṣe wedding? Because mo feel pé ó yẹ ká ṣe wedding kó tó di pé mo padà.
Oh, mean it.
I'm serious. Ah, lẹ́yìn sùn, kárí ẹ fò ní now.
Okay. Put a ring on it already. Mm-hmm. Mm-hmm.
Oh, sorry. Eré gbogbo di alẹ́ ìgbéyàwó.
Baby.
My love, ó ti jí.
Ibo ló dà?
Ah, mo fẹ́ lọ rá àwọn business partners mi.
Àbí kí n sin ẹ lọ?
Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ jí, má worry. You know what? Jẹ́ kí n tètè máa lọ. Ó mọ̀ pé màá ní láti kọ́kọ́ lọ freshen up kí n change sí nǹkan mi. And I'll call you after the meeting.
Okay.
But babe, I must tell you, last night was.
Get away.
So I'll call you after the meeting.
All right.
Hey, hey, guy. Na you I dey follow talk. Wetin sup?
Ajadi.
Yes.
Are you okay?
I'm okay.
Like, are you serious right now?
Èmi Rótìmí mà ní ọ̀rẹ́ ọ̀gá ẹ̀, so èmi ní no you.
Ọ̀gá dey say make I no allow you enter jare.
Àjàdí, ṣó ya wèrè ni? Ah, èmi mò ń bá ẹ sọ̀rọ̀ náà. Ah, nígbà tí mo ti rí ẹ tó ti ń bọ̀ tó ti ń sọ pidgin ló mo ti wọ báyìí pé ó dà pé nǹkan ń ṣọmọ ẹ̀. Ah, kí ni mí ní gbogbo yẹn? Èmi ló ń bá sọ pidgin, ló ń sọ pé ẹ̀ ń guy, ó ya wèrè ni. Ah, èmi Rótìmí ọ̀rẹ́ ọ̀gá ẹ̀, ṣọ́ bí ẹ̀dá kó bọ́ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni? Ah, ó dẹ̀ ń sọ pé ẹ̀ kíní kọ̀ọ̀kan mo dẹ̀ ń wẹ̀. Ah, orí ẹ̀ dàrú ni.
Àlàyé gbàgbára lẹ́nà ah, mo dẹ̀ ń pọ́n ilé, mo ń pọ́n ilé ni o, mo ń pọ́n ilé mi fẹ́ fi ẹ́ wọlé, mo respect ẹni. If not, ta ni ẹ́? Dẹ̀ sọ pé ìwọ Rótìmí, ìwọ Rótìmí. Ẹ ó yẹ kó fi sàlámì sí, kó sọ pé ìwọ Rótìmí sàlámì, kí lè mọ̀ pé ìwọ gangan ni ló ń sọ. Sórúkọ náà fi ń gbowó báǹkì ni.
Mo ṣe wá rí pé nǹkan ń worry ẹ̀ ni. Àwọn mukumu tẹ máa ń mu yẹn, ó ti ń worry ẹ̀. Ẹ̀yin ọmọ ọ̀sìn pẹ̀lú mukumu tẹ máa ń mu, ó dà pé ọjà tó gbé ó ti ń worry ẹ̀. Ó máa gbọ́jà ìbá ẹ máa ṣe yamayama. So ẹ ní mọ ẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀ àti ẹni tó yẹ kẹ́ bá sọ̀rọ̀. So èmi ló ń bá sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà. Orí ẹ̀ tí ó pé ó máa pé ń sìn. Ẹni tó gbẹ̀ sí iṣẹ́ mo máa pè because wọn bí ẹ̀dá kó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. So èmi ni wọ́ ìwọ yìí, Àjàdí.
Ẹ ló ti ná ọwọ́ sí mi ju.
Kò sí wàhálà.
Ó máa pè, ó máa pè, ìwọ Rótìmí, ìwọ Rótìmí, ò fi sàlámì sí.
Problem. Máa pẹ́ tó gbẹ̀ síṣẹ́.
Ẹ pé kò pé.
Ṣoṣoṣo sọ pé orí ẹ̀ ò pé ni.
Wòlíì Èlíjà pé náà lókè pé.
Okay.
Wòlíì Báálì pé náà lókè pé. Ìwọ náà pè èèyàn tó fẹ́ pè.
Okay.
Ṣó gbọ́? Ọ̀gá no look me jọ.
Hello ọ̀rẹ́, ó dẹ̀ gbà mí kẹ́ ẹ. Bọ́bọ́ wèrè tó ń ṣe pí ẹ yìí kò máa jẹ́ kí n wọlé.
Mi ń ṣe bọ̀bọ̀, mi ń ṣe bọ̀bọ̀. I'm a man, mi ń ṣe bọ̀bọ̀.
Ah, ah, kí ni mo fẹ́ bíi ti báwo? Kí ni wọn náà tún sọ lẹ́nu yìí? Ah, ó ṣàmọ̀ pé torí business ni mo ṣe wálé láti US. Ẹ Kúnlé, sí tó bá jẹ́ pé prank ni, stop ẹ̀ now. Mi ò like gbogbo eléyìí now. Mo gbé mi, I don't like unnecessary drama. Ẹ̀wọ̀n ní gbogbo eléyìí now. Let's go straight to the point. Má prank mi. Sí wo baby, I mi ò dẹ̀ like you ma waste time mi. Let's just do whatever we have to do. Mo ti wà lọ. Hello? Hello? Hello?
Last last, e don cast. Na everybody go chop breakfast. Last last, e don cast. Na everybody go chop breakfast. Ayo, I dey go answer you. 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 You don chop breakfast.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, àsálà bíi ti báwo? Nǹkan tẹ́ ń sọ ò yé mi. Mo nífẹ̀ẹ́ ni. Àmín mà.
Ẹ dẹ̀ sọ pé nǹkan kò ṣe mí. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, màmí, ẹ sọ pé nǹkan kò ṣe mí àbí?
Nǹkan kan ò ṣe ẹ́.
Ẹ Rótìmí náà máa gbé kọ́ mi mọ́. Kò gbé mọ́. Bí gbogbo wọn dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tó bá ti bá mi lájọṣepọ̀ tán. Màmí, ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan kan tó ṣe mí.
N ò dákẹ́ àdúrà.
Ẹ dákẹ́ àdúrà. Màmí, ẹ ti jókòó jù. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ ju irú abiyamọ tí yín ni mo rí rí.
Ọkọ mi ń ṣàbí àgbà. Abiyamọ ni mí. Ṣó ṣeé ṣe kí ọmọ mi máa ní wàhálà nú ayé, kí n wá jókòó kí n fọwọ́ lẹ́rán? Kó ṣeé ṣe. Kò rí bẹ́ẹ̀, n ò dákẹ́. Ọlọ́run ó gbàdúrà ẹ̀. Gbogbo ìgbà ni mò ń bẹ Ọlọ́run.
Ẹ ń bẹ Ọlọ́run. Màmí, ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu. Ẹ̀yin ń bẹ Ọlọ́run. Mi ò rí bùjókòó kankan àtàárọ̀ dalẹ́ rí. Kò sí nǹkan tí mo fi ọwọ́ mi yìí ṣe. Kò sí nǹkan tí mo dáwọ́lé tó yọrí sí rere rí. Ẹ̀yin wá lanu ẹ sọ pé ń bẹ Ọlọ́run. Màmí, Ó dà pé ẹ ti bímọ kan sí kọ̀rọ̀ ibì kan, àbí? Ṣe rí ọmọ tẹ wá bí pamọ́ sí kọ̀rọ̀ ibì kan yẹn, òun lè máa padà lọ gbé tó máa dúró tì yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
N ò bímọ kankan sí kọ̀rọ̀. Ìwọ náà ni mo bí, ìwọ kan ṣo náà ni. Ìlẹ́nì kankan sí kọ̀rọ̀. Ah, ṣàánú mi, kò sẹ́ni tí mo ní. Ẹ́ ń lè ṣàbíàgbà, àbíamọ ni mí. Ọlọ́run dá ẹ lóhùn lásìkò tiẹ̀. Òpómúléró máa já alẹ́ kan. Òpó kájà.
Wọ́n pọ̀ kájàkájà òṣìwò. Ẹ má pọ̀ mú lérò mi rárá ni. Mọ́mí, ẹ lọ ṣe ìwádìí. Ẹ lọ ṣèwádìí, ẹ jáde kẹ lọ ṣèwádìí. Torí tẹ́ ẹ bá fi lè ṣèwádìí, màmí, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹ máa padà fojú sunkún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Jẹ́ mo kọ́, mo kọ́ tí ò dánú ayé mi, mo yẹ tí ò dánú ayé mi. Mi ò ní sunkún ọmọ, èmi ò ní sunkún lórí ẹ̀, mi ò ní sunkún lórí ẹ̀. Ọ̀rọ̀ ẹ ò rí bó ṣe fẹ́.
Ọlọ́run dẹ̀ ṣàánú mi.
Yóò rí bó ṣe fẹ́.
Ta ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ ta ló wá pọ̀ tó bá ilé ayé mi? Kí ni mo ṣe? Ọlọ́run dẹ̀ ṣàánú mi. Màmí ti gbẹ́nu wa, màmí ti jókòó tẹ̀tẹ̀ rẹ̀.
Jókòó.
Màmí ti gbẹ́nu wa, Ọlọ́run jọ̀ọ́ má sùn. Ọlọ́run jọ̀ọ́ dìde lórí ọ̀rọ̀ ayé mi. Màmí ti gbẹ́nu wa, màmí ti jókòó, Ọlọ́run ṣàánú mi.
Dá mi lóhùn.
Ọlọ́run ṣàánú mi ooo.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run jọ̀ọ́.
Awòràwọ̀ kan ti ṣẹ́. Mo rò wípé ó yẹ kí a ríran rí ibi tí òun tìkára ìbá ti ṣoríire, di olówó tàbí di ọlọ́rọ̀ ni. Kí wá lédè tó jẹ́ wípé oníṣẹ́ oníkanjú ló pọ̀jù nínú àwọn aríran? No, where is this prophecy of doom coming from?
Wòlíì máa ló sọ fún mi.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wòlíì tó máa ń gbàdúrà fún mi.
Oh, so ká ní wọ́n ríran sí ẹ pé mo níṣòro, ó máa pa mí tì.
Dénìkẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé mo mọ nǹkan tí ọ̀rẹ́ ẹ ti forí kó tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ṣe ń ṣẹlẹ̀ sí ni?
Ìfẹ́ gidi ò kí ń fi ìfẹ́ sílẹ̀ nínú ìṣòro. Don't you get it?
Ó dàbí pọ́rọ̀ mi ò yé ẹ. Èmi àti ọ̀rẹ́ ẹ a fi àyàlàyà lẹ́ẹ̀kan. Nǹkan tó ṣẹlẹ̀ dẹ̀ ṣẹlẹ̀. Ṣé o mọ etí mo lose ṣá? Jọ ẹ̀kọ́ nìyẹn o. Jọ tí n bá ti wá gbé sílé ńkọ́ tí mò ń súnmọ́ ní gbogbo ìgbà.
Èní ni kò ní dọ̀là. Ó bá ti ẹ já wo gbogbo ilé mi ni ó jẹ́ kò tí ilẹ̀kùn bọ̀ kò tí. Kí ni yé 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 ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbọ́ ẹ gbé bọ́lẹ̀, yé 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 yé, kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, what is going on here?
Ẹ jẹ́ kí n máa lọ.
Lọ síbo? Kí ló fẹ́ lè ṣé torí ọ̀rọ̀ owó ilé náà ló ṣe ń ṣe? Kò lè tó yẹn máa halẹ̀ ní ṣé torí owó ilé ló fẹ́ ṣe lè. Ń gbọ́, ọ̀rẹ́ ẹ ní àgbéjúsílẹ̀ làwọn ọkùnrin máa ń gbé ẹ pẹ̀lú bó ṣe rẹwà tó yìí. Ojúfo kọ́ nìyẹn. Tí ọ̀rọ̀ bá ti rí báyìí, ejò ti lọ́wọ́ nù nìyẹn. Èèyàn jáde sírú ẹ̀ ní ṣé ti jáde sọ́rọ̀ yìí.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n para mi, ẹ jẹ́ kí n máa lọ.
God forbid. Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ, kí wọ́n kí ó lè gbé ilé ayé láti ròyìn iṣẹ́ Olúwa. Stop saying that, I don't like it.
Mo nífẹ̀ẹ́ ó dínú o, ó burú o. Ṣé irú nǹkan báyìí wà lọ́kàn ẹ ló wá fẹ́ ṣe sínú ilé? Àmọ́ àti ẹ̀ dúpẹ́ tọ́lọ́run ò jẹ́ kéèyàn dáràn sí mi lọ́rùn. Ìyẹn ni pé ká ní kò ń ṣe pé mo kó àwọn boys wá pé ká wá jálẹ̀kùn lénìí. Àbá máa rí irun tó fẹ́ ṣe yìí, ò bá dáràn sí mi lọ́rùn ni.
Tẹ̀mí jẹ́ mi ní fojú sunkún.
Wo Ọ̀tọ̀ ni ìyún tèmi bá wá tẹ́lẹ̀. Ìjà mo gbé wá bọ̀ báyìí, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Léyìí tí mo báyìí, tígi bá ré lugi, tòkè ẹ̀ lákọ́rí. Tí ẹ bá ti ráyè, àjọ máa débi kan.
I'm telling you, sir. Stop crying. You're gonna make me cry. Stop crying.
Báwọn bá mi àwọn àmì kan gbá lónìí, bí òrẹ́ bá mi àmì kan pẹ́, bẹ́jọ́ bá mi àmì kan lọ̀gbọ̀lọ̀gbọ̀ díẹ̀. Ẹ̀yin lẹ́ní aṣọ òfòṣèwọ̀ fúkú òtẹ́rin òṣèwọ̀ fẹ́fọ̀n. Ọ̀sán kan òru kan, wọ́n pẹyẹ lógbó nílé ọlọ́fin, wọ́n pẹyẹ lógbó nílé ọlọ́fin. Àdìdò àdìdò, wọ́n pariwo ròǹgbàlẹ̀, wọ́n pariwo ròǹgbàlẹ̀. Eku ọ̀sásárá abirù gbọ̀gbọ̀rọ̀, àbíkú ọ̀sásárá abirù gbọ̀gbọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ mẹ́sẹ̀ lẹ́gùn ìwọ mọ̀ pé. Ṣé mo dúpẹ́ bí mo ṣe bọ́rọ̀ lọ, ìyá ìyá ọmọ yìí ńlọ́lọ́ da òrìṣà nù. Látọjọ́ tó ti dànù ńlọrọ̀ rẹ ò ti lójútùú mọ́, ńlẹ kò fi ké bí eku fún tẹ́yẹ ò ké bí ẹyẹ, lójú ọ̀nà rẹ fi dàrú.
Ìyá ìyá mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀wọ́, ẹ̀ṣẹ̀ tí ìyá ìyá mi ṣẹ̀, nǹkan tí ìyá ìyá mi ṣe, ó ṣe ní í ṣe pẹ̀lú èmi?
Sọ béèrè ẹni tí ọgbẹ́ òrìṣà yìí ni.
Èmi ò mọ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá ìyá rẹ ló gbẹ́. Bẹ́ẹ̀ ni. Ńgbà ó wá gba ẹ̀sìn míì tó lòun ò ṣe mọ́, ńlọ fífi bínú lọ dágì nù. Lọ́jọ́ tó sì ti dànù lọ́ ti ṣèpinnu pé òun ò bá igi ní nǹkan kan ṣe pọ̀ mọ́ títí láéláé, òun àtìrandíran o. Àṣẹ sì ti gùn lọ́jọ́ náà. Ńgbà wọ́ wà fún fìrì, ó wá lọ mú sí agbẹ́gilére níṣẹ́ ṣíṣe. Májẹ̀mú tí yáyà rẹ̀ dá lọ́jọ́ náà pé òun o àtìrandíran o kò ní nǹkan kan ṣe pẹ̀lú igi. Ìníjà o, ìníjà.
Bàbá, ẹ wo, iṣẹ́ tèmi yàn láàyò yìí, iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí gidi gan ni o.
Wọ́n ní kí n bínú kó fi gílẹ̀.
Ẹ wo, iṣẹ́ tí mi ò lè fi sílẹ̀ ni, bàbá.
Ó wù ọ́.
Bẹ́ẹ̀ ni.
Èké lẹ́wọ̀n ò fẹ́ kí lè rojú, ìkàdúgbò ò fẹ́ kádùúgbò tòrò, àṣẹ ni ò fẹ́ kárẹ̀rù kásọ̀ bó pẹ́ títí orí ẹni wọ́n ṣe ni. Àwọn wọn ṣe fáfọ́rùnmílà lọ́jọ́ wọn fẹ́ sórí rẹ̀ dètè. Ọ̀rúnmìlà sí ó tó lódùmarè lọ, ó lè sọrí mi dètè. Èdùmàrè ló sórí ọ̀rọ̀ tó mú wálé ayé, ẹnu àrọ̀ la fi pààrọ̀. Nígbà ọ̀rọ̀ ti dé báyìí, ẹnu ara rẹ̀ gan fún ara ẹ̀ ní ẹ̀kọ́ méje. Ọ wà tó fẹnu ara rẹ̀ wúre sí gíla pé ó fẹ́ fi ṣiṣẹ́ àṣelà. Ìyá ìyá rẹ̀ ọ ti wú ilá burú pé wọn ò ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú rẹ̀ mọ́. Ìwọ náà ọ wà yí padà sí rere pé ìwọ fẹ́ bẹ̀rẹ̀ sí fi ṣe nǹkan rere o. Ọ wà bẹ̀rẹ̀ sí fi ṣe, ẹnu rẹ̀ lọ́ọ́ fi sọ.
Ẹ bọ bàbá, ẹ jọ, ṣé òrìṣà náà ló affect ẹ tó fi wá di kán gbé kán gbé jù sílẹ̀, kán gbé kán gbé jù sílẹ̀?
Kìí sòrìṣà ló fàyàn, kòkòrò tí í jẹ̀gbá ìdí ìgbà lọ́wà. Bẹ́ẹ̀ ni.
Màámi àbí?
Kìí ṣe ìyá rẹ̀, ẹni ọdún èmi.
Bàbá, bàbá, stop ẹ.
Ah! Ìyẹn ọ̀rẹ́ ẹ̀ kòríkòsùn.
Kí lẹ́yìn náà tún sọ yìí?
Inú jìn o.
Ah, ìwọ náà dẹ̀ tún wò mí bẹ́ẹ̀ yẹn, bàbá, fine now. Báwo lẹ máa ní mò ń ṣe ọ̀rẹ́ mi? Ṣé mo bá yí close tó ni? Àmì ò like nǹkan tẹ́ sọ yẹn, bàbá.
Ọ̀dà, ọba rí bẹ́ẹ̀, kí ni nǹkan ara tẹ́ ẹ jọ pín wọ̀ tó jẹ́ nǹkan wíwọ̀ yín tẹ́ ẹ jọ pín lò tẹ́ ẹ jọ wọ̀?
Ta ló ṣí bẹ́ẹ̀?
Káì jàre.
Ah, ah, dúró, ta ló lọ boutique?
Ó tiẹ̀ ti sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo sọ fún yín pé mo lọ fún exhibition yẹn?
Yes, you mentioned.
And I wasn't really prepared for it. Mo ti wáṣọ wáṣọ wáṣọ, mi ti mọ̀ nǹkan tí mo fẹ́ wọ̀. And I need something catchy tó jẹ́ pé tí n bá ti wọlé báyìí nù, wọ́n máa tètè notice pé mi ni.
Oh, àárín gbogbo nǹkan tó ní tó kó sílẹ̀. What? Don't even go there. What?
Ah, ah, now babe, ká má parọ́, jákètì yìí náà tóbi díẹ̀ fún ẹ̀kọ́, jẹ́ kí mi bẹ́ẹ̀ wọlé ni. Ó mọ̀, máa smart lára tèmi. 5 hours péré ni màá dé.
5 hours?
Jọ tí n bá ní emergency láti jáde nǹkan.
Aṣọ ló pọ̀ lẹ́yìn, mú kan nínú ẹ̀ kò wọ̀, bíbí mi.
Kí n.
Jọ, jọ, jọ. Wàá fi bẹ́ẹ̀tì gbé kúlé bọ̀bọ̀.
Jọ.
Jọ now.
Ṣé wọ́n fẹ́ tún mi sí òní?
Calm down now. Jẹ́ kí n tẹ̀ wọ́n bóyá máa tẹ̀ size mi ná. Ní sùúrù, Denike, my love.
Stop.
Èwo ni? Bọ̀bọ̀, mo ti ń pẹ́ jàre.
Ah ah, ah ah, ẹ gbà mí. Ah ah, àbí lódodo. Ah, I'm naked.
Wọ̀ mi.
I'm naked.
I don't live as I dey like Something like that.
So torí tiẹ̀ bó ṣe múra kúrò lé.
How far? How does it look?
Mo tiẹ̀ ti ń fit already.
Mo ti mọ̀ pé ó máa come out well.
Ṣorí báyẹn gbó need me life.
Ah!
Can you see that you can never?
Ọmọ tán.
Orí pò lè ṣe without me.
Da, you're my mirror.
100.
Oh, okay.
1 million. Ó nà wọ́n pa. Má worry, 2 million múra so.
Ọmọ náà I'm gonna see you later. Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni, ìtọ́ gbàwọ̀ náà nu tó fa okùnfà ogun ẹ̀.
Bàbá, ṣé òun ló wá fogun tó le tó báyìí ni?
Ọdún bẹ́ẹ̀ lọ, oògùn ara tiẹ̀ ti papọ̀ mọ́ tiẹ̀, oògùn tiẹ̀ ti rún ogun tiẹ̀ lọ́wọ́. Jẹ́ bí ó ń béèrè kan. Látìgbà tí o ti mọ ọkùnrin bí ọdún bíi díẹ̀ sẹ́yìn, ǹjẹ́ ọ̀rẹ́ ni pè ọ́? Dá mi lóhùn.
Mi ò rẹ́ni kọ́ mi sí mi sá.
Ọ̀dà tó o bá wá rẹ́ni kẹni sí ọ, tán bá ń gbé ẹ ṣe é ṣe pé ń gbé ọ jù lẹ̀ ni.
Òun náà.
Adéníkè wọ́n sọ fún mi.
Ọ̀rọ̀ ò débẹ̀ ni.
Má ṣe o. Ọ̀rọ̀ sọ́ọ̀rì kọ́ re, ìdọ̀tí má ta rárá ní kérí.
Fáyẹmí, solution la bá wa síbi, kí wàá ní ọ̀nà àbáyọ tó wà?
Ọ̀nà àbáyọ wà, àmọ́ kó tó di pé a ṣàtúnṣe rẹ̀ tá a ṣètò ọ̀sẹ̀ pàwòrì. Nǹkan kan wà tí mo fẹ́ bí tó dàbí ẹsẹ̀ tọmọbìnrin ti ṣẹ̀. Tó o bá fẹnu ara rẹ kó tú kẹ̀kẹ́ rẹ̀ báyìí, àní lè látúnṣe yìí ṣe.
Ọ̀rẹ́ rẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin. Jẹ́ bí wọ́n béèrè kan. Owó tó o fi bẹ̀rẹ̀ káràkátà rẹ̀, ibo ti rí?
Tóbi, Yorùbá sọ wípé nǹkan tó bá dùn ni ló ń pọ̀ lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tó sọ pé ó máa fún mi tá a bá ṣetán, àti ṣetán báyìí sí ìjọ jẹ́ kí n máa padà lọ sí hospital. Èló ló máa fún mi nínú ₦3 million tá a need fún operation àbúrò mi?
3 million? Ah, ìyẹn pọ̀ o. Ibo ni mo ti fẹ́ kó? Bí mo ṣe wà yìí, ṣórí lẹ́yìn owó room tá a wà yìí tí mo bá san tán, ₦2,000 owó taxi tí máa fún ẹnìkan ló kù lọ́wọ́ mi.
Ah, Tóbi, jọ̀ọ́ nítorí Ọlọ́run má ṣe báyìí. Mo really need owó yìí, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó dà pé ibi tá a bá dé, jẹ́ kí n toilet. Gbogbo fàkàfìkì tá a ti ṣe yẹn, ó ń da inú mi rú, ó ń lọ́nù mi pọ̀.
Ah, Tóbi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tóbi, jọ̀ọ́. Tóbi, why you do? Tóbi, Tóbi, please.
Ẹnìkẹ́, ó ti lọ. Wọ́n ló mọjá ayé, ayé wa jẹun lọ. Ṣe ọkọ ọdún jẹ kí wọ́n kọ́ jẹ sínú ìgbésí ayé mi alákòóbá kí n fún 3 million. Èló lè mi gan pa gan ẹ owó tí mo ti ń ṣe wàhálà fún kí n kó fún wọ lórí fàkàfìkì tí ò kọjá 5 minutes. Ìwọ ló mọjá ayé ẹ bọ̀ ó tún lose. Káláyé wa mọ̀ jayé ní títí ẹ̀ta ló mọ̀. Lẹ́nu kẹ́ ti bà tèmi jẹ́. Yé!
Ìwọ ọmọ olójú funfun bí ẹ̀mí gbọdọ̀ yìí.
Bàbá, bàbá ṣẹ́rí kò ń ṣẹjọ́ mi. Mi ò kí ń ṣọmọ burúkú, mi kí ń ṣọlẹ̀. Bàbá ṣẹ́rí ọmọkùnrin tí mò ń fẹ́ nígbà yẹn, ọmọkùnrin ní ahun. Ọmọkùnrin ní ahun gidi ni. Tí n bá ní kó fún mi ní ₦1,000 báyìí, ẹjọ́ ló máa rò látàrọ̀ dálẹ́, kò ní padà fún mi. Ṣé dẹ̀ rí ìgbà tí màá fi jí owó yìí, ara àbúrò mi ò yá ni.
Mo dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀, ó lóun ò ní. Mo dẹ̀ rówó lọ́wọ́ ẹ̀ sọ́lọ́kàn tèmi, mo rò pé kò fẹ́ fún mi ni. Nítorí ẹ̀ ló jẹ́ kí n jí owó ẹ̀, bàbá.
Ṣe ráyé? Yàtọ̀ sí pé ọmọkùnrin yìí ya òun, owó tó jí lọ́jọ́ ọ̀hún kì í sowó tiẹ̀. Ọ̀rọ̀ owó yìí lọ fàfàfà tí rògbòdìyàn ọlọ́pàá fi jẹ́ ọ jáde láyé. Àmọ́ kó tó di pé wá jáde, ó wá gbé olódì rẹ rí pé tíbè náà fi fọn ọwọ́ ní ládé orí nǹkan fa ogun tí ń jà ní.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, bàbá.
Ọlọ́gbèrè.
Bàbá, what's the way forward?
So ègún yẹn báyìí, òun ló wá tún ran tenant tèmi yẹn.
Bẹ́ẹ̀ ni, torí wípé ìjọ wọn ti jọ lè pín nǹkan wọ̀ tó ogun ara tiẹ̀ bọ́ sí tiẹ̀, ó gbógun rẹ̀ rò.
Ní báyìí sìn, kí wàá lọ́nà àbáyọ?
Kí lọ́nà àbáyọ, bàbá? Ẹ jọ̀ọ́, I'm sorry, I didn't know, I'm sorry.
Ó mà jọ láàrin o.
Kí wàá lọ́nà àbáyọ ta lè fi yọ tenant tèmi kúrò ní ewu, kó tẹ̀ máa rówó, kó lè máa rówó ilé san?
Tó máa fi gbà wá méjèèjì.
A lè kó lọ ẹ̀bẹ̀ ní ojú ẹ̀ kó lè ẹ́.
Sir, báwo lẹ.
Mo ti gbọ́.
Ọsẹ, mo dúpẹ́, ọ̀nà àbáyọ wà.
Ó wà.
Bẹ́ẹ̀ ni.
Fáwa méjèèjì.
Ní tá a ṣe ni pé ń parí ọ̀sẹ̀ kan fún ẹ.
Okay.
Àwọn ẹ̀yin méjèèjì ó wà lọ odò tí bá sàn. Ìwọ wẹ̀ òun, òun ó wẹ̀ ọ́. Tẹ́ ẹ bá ti jọ wẹra yín, ogun ìbáṣẹ́yọ́ bòdò lọ. Ọ̀nà tí ó máa là tiẹ̀ náà ó máa là, àbúrò ní ṣe wọ́n mọ́.
Ṣé
Wọ́n sì rí nu.
Wọ́n á lọ wẹ̀, tó bá ti wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ogun tiẹ̀ ti ṣẹ́ yẹn, tenant mi.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ṣẹ́ á máa lọ déédé.
Bẹ́ẹ̀ ni.
A máa rí owó.
Yọ̀rì ṣe kán mójútó wọn dáadáa, kán lè jọ wẹra wọn, kó tún wẹ òsì kó sì wẹ ọ̀tún.
Bàbá, èmi náà
Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ àwa máa rówó láti máa sanwó ilé.
Àwọn méjèèjì náà máa rí.
Wọ́n máa rí.
Wọ́n máa rí tajé ṣe báyìí, gbogbo ara ń gbọ́ kókó fi ṣàjẹ́.
Bàbá, tèmi náà máa fi lọ́kọ, sà.
Ìwọ bá má tiẹ̀ lọ́kọ. Ẹni tó fẹ́ parẹ́ sí mi lọ́rùn sínú ilé mi, òun ni mò ń sọ.
Yọ tiẹ̀ lọ́kọ.
Àmì o, àmì ẹ ṣàṣẹ, bàbá.
Òyọ́ ròwó ẹ jẹ́ a máa lọlé.
Torí tí mo ṣe gbé wọn wá nìyẹn, torí tiẹ̀ ní o.
Àtúnṣe ti bá àwọn méjèèjì báyìí. Àgbà yìí bínú, àgbà yìí bínú.
Bàbá lánàá, ṣé mo ṣẹ̀yìn tì síbi kan tẹ́lẹ̀ ni?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wàá rọ́kọ.
Ọ̀rọ̀ yẹn ọ̀dàyọ̀ ọ̀ lọ́kọ o, ọ̀nà rẹ̀ ọ̀nà ọ̀ máa là, gbogbo ara ń gbọ́ kókó fi ṣàjẹ́ o, òfú máa ja láì lo.
Orí mi, mo pè ọ́ wá sọ̀rẹ́. Ẹlẹ́dàá mi, mo pè ọ́ wá sọ̀rẹ́. Orí lẹja fi ń labújá, orí làkèrè fi ń la tiẹ̀ lọ́dọ̀. Orí mi gbè mí, orí mi lànà fún mi. Gbogbo irinṣẹ́ mi, mo súre fún yín lónìí. Gbogbo ohun tí mo fi ń ṣiṣẹ́, ẹ gbọ́dọ̀ dojú ìjà kọ mí. Kí n máa mówó nú owó, kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́, kí n má ṣaláìní ohun tó dára. Orí mi gbè mí, orí mi ṣègbè lẹ́yìn mi. Gbogbo irinṣẹ́ mi pátápátá kó di alábùkún fún. Kí n máa mówó nú owó, kí n má ṣaláìní ohun tó dára. Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Orí mi gbè mí, orí mi, mo bẹ̀ ọ́. Orí lẹja fi ń labú, orí mi lànà fún mi, orí mi lànà fún mi, orí mi pèsè fún mi. Orí má jẹ́ ń tẹ́ láwùjọ. Igi mo pè ọ́ o, mo fi igi ṣe bí. Igi mo bẹ̀ ọ́ o, mo fi igi ṣèkà. Tí mo bá gégi nígbó, ohun tí màá jẹ ni mo fi ń wá. Tí mo bá ragi lọ́jà, torí àtijẹ àti mu ni. N ò gégi nígbó fi ṣọmọlágídí pé rí ẹni kó kú rí. N ò ragi lọ́jà fi kan ọmọ ènìyàn mọ́lẹ̀. Gbogbo àrà tí mo bá ti wá fìgì dá látòní lọ, mo súre ni o. Kí wọ́n igi kó o mọ ojú mi ṣe, kó o mọ ojú mi ṣe, kó o mọ ojú mi ṣe ni o.
Ogun àjọpín tí kẹrù rẹ̀ ó ti lọ. Ayọ̀.
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe máa wá náà nìyẹn. Roll ẹ order fún. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí frame wà ń bẹ̀ ni, ẹ máa ti sọ látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní place order yín so that a máa ti ṣe mọ́, a máa ti calculate ẹ̀ mọ́ owó yín. So 300,000 is just for the roll, sir. Ẹ̀yin lẹ máa lọ frame ẹ̀. Yes. You want it framed? All right, sir. That means I'm going to have to send another invoice to you, sir. Okay, sir. All right, sir. Thank you so much, sir. Kò sí wàhálà. All right, sir. Yeah? Who is it?
Mo nífẹ̀ẹ́. Mo gbìyànjú láti padà sílùú òyìnbó láì ṣègbéyàwó pẹ̀lú ẹ. Ṣùgbọ́n ọkàn mi ò gbà.
Ṣé bí igi tèmi dá, ẹyẹ tí ẹ fò. Èmi náà gbà ọ́. Mo mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ ayé mi ó tó báyàn lẹ́rù. Ẹni tí ò bá dẹ̀ kì í ṣe akínkanjú, á ferege. Ṣùgbọ́n èmi rò pé akínkanjú ni olólùfẹ́ tí mo yàn láàyò ni. Mi ò mọ̀ pé kìkì.
Má tójú oníkà mẹ́sàn-án mi kà. Lóòótọ́ mo ṣojo, mo gbà. Ṣùgbọ́n tá a bá ń bọ́ ẹni tó sá lọ ráúráú, ó yẹ ká kan sáárá sẹ́ni tó lọ tó tún bojú wẹ̀yìn. Yeah, I got cold feet, but I'm back. I'm sorry.
Mo nífẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi àti ẹ ti di tọmọ ìyá. Mi ò lè rí igbó kí n pè lọ́nà fún ẹ. Ṣorí látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, Rótìmí náà ò dúró. A ti ṣèwádìí, a dẹ̀ ti rí kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. A ti ṣàdúrà nílé aládùúrà. A ti ṣètùtù níbi ètùtù. My dear friend, the storm is over. Ogun ti ṣẹ́.
Tí n bá sọ pé torí àforíjì ẹ̀ṣẹ̀ nìkan ni mo ṣe wá síbí, bàbá irọ́ ni mo pa. Mo nífẹ̀ẹ́. I want you to be the one I will hand over our family to when I breathe my last. Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé ìwọ ni màá máa jírí lójoojúmọ́ ayé mi. Tó o bá ṣe tèmi, ayé mi á dọ̀tun lójú ẹsẹ̀. Màá dẹ̀ lè sọ fáwọn ọmọ wa bí ọ̀rọ̀ ìrìn àjò fẹ́ wa ṣe padà já sí rè. Lóòótọ́ ìfẹ́ wa rìn nínú ẹ̀gàn, ṣùgbọ́n a padà délẹ̀ lérí. Mo nífẹ̀ẹ́ mi Àbíkẹ́. Will you marry me?
Mo nífẹ̀ẹ́, come on. Say yes.
Yes.
Wow, congratulations. Congratulations.
I'm sorry guys. Ẹ jọ̀ọ́, báwo ni a ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ Dénìkẹ́ sí báyìí?
Oh, she's got a man too. Yeah, òun àtọ̀rẹ́ mi Jídé ti ń sọ̀rọ̀. Òun náà dẹ̀ máa wá mú láìpẹ́.
Ah, ìyẹn lè bá ti kókó sọ náà. Congratulations already.
Thank you, baby. Thank you, baby. You see?
Yeah.
So, guys, we have weddings to plan.
Exactly. Exactly. Thank you.
Ayọ̀ ló máa gbẹ̀yìn.
Okay.
Ìbànújẹ́ ti kẹrù rẹ̀ ó ti lọ. Ẹkún ṣe ti kẹrù rẹ̀ ó ti lọ. Ogun àjọpín ti kẹrù rẹ̀.